Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò. Ojú òní tiwa, àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Àánú á bá gbogbo wa rìnrìn àjò. Oore kan ayọ̀ kan tá a retí, ọba tó ní wá fi wá wa rí. Àní wà bákan náà.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ní kíákíá, ẹ kú òǹgbẹ, ẹ kú òǹgbẹ. Àwọn Oríyọmí náà ló lè sọ ọ́. Irú àwọn Oríyọmí náà ló lè sọ ọ́. Àwọn bàbá wa Muyideen, àwọn náà wọ́n lè sọ ọ́. Àwọn àfáà wa Ìmáàmù Ọ̀fà, àwọn náà ni wọ́n lè sọ, àwọn náà wọ́n lè rí sọ. Àsọ fún yín akékékékéké, ẹ múra kókókókó, à ń bọ̀ wá sí múra o, à ń bọ̀ wá sí múra o, à ń bọ̀ wá sí múra. Múra yẹn ni wò fún yín ní físà yẹn. Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn yín, kí ló fà á tíjọba sáré fi fún yín ní múra? Ẹ béèrè lọ́wọ́ wọn. Ìwà wa yìí náà ni ló bá tán. A ní kẹ́ fún àwọn èèyàn lóúnjẹ, àwọn kan ní ẹ sponsor kìnnì kan, ẹ sponsor kìnnì kan, ẹbí ń pa àwọn èèyàn. Ájì tẹ́sí lọ́dún ní, ájì ọdún ní yóò wọ 8 million. Ẹ tètè lọ múra lẹ́ o, kéèyàn fà wá gbé sórí òṣùwọ̀n.
Hello? Ẹ́ bẹ́ẹ̀ni. Ok, kànkan gate.
Fún èèyàn kan tàbí ká wá ná fún èèyàn 60. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ní kíákíá.
Ṣé gbogbo yín gbọ́ ọ̀rọ̀
Ẹ kú òǹgbẹ. Àwọn Oríyọmí náà ló lè sọ ọ́. Irú àwọn Oríyọmí náà ló lè sọ ọ́. Àwọn bàbá wa Muyideen, àwọn náà wọ́n lè sọ ọ́. Àwọn àfáà wa Ìmáàmù Ọ̀fà, àwọn náà ni wọ́n lè sọ, àwọn náà wọ́n lè rí sọ. Àsọ fún yín akékékékéké, ẹ múra kókókókó, à ń bọ̀ wá sí múra o, à ń bọ̀ wá sí múra o, à ń bọ̀ wá sí múra. Múra yẹn ni wò fún yín ní físà yẹn. Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn yín, kí ló fà á tíjọba sáré fi fún yín ní múra? Ẹ béèrè lọ́wọ́ wọn. Ìwà wa yìí náà ni ló bá tán. A ní kẹ́ fún àwọn èèyàn lóúnjẹ, àwọn kan ní ẹ sponsor kìnnì kan, ẹ sponsor kìnnì kan, ẹbí ń pa àwọn èèyàn. Ájì tẹ́sí lọ́dún ní, ájì ọdún ní yóò wọ 8 million. Ẹ tètè lọ múra lẹ́ o, kéèyàn fà wá gbé sórí òṣùwọ̀n, ẹ bá wa gbé sórí òṣùwọ̀n, ká kó 6 million àbí ká kó 8 million fún èèyàn kan tàbí ká wá ná fún èèyàn 60 láàrin ìlú kan, ká wá wo bó ṣe tó, ká wo bó ṣe tó, ká wo bó ṣe rí. Ọlọ́run, ọ̀rọ̀ tí ò rújú ni. Yínká TNT ó ṣe o. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó jẹ́ Kristẹni, tó jẹ́ Kristẹni, gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́ra ní Nawarudini, Ansarudini, Nẹsífàtì, igbá kan, àwo kan, àwọn kan ní súnà, àwọn kan ní ọmọlẹ́yìn ànẹ́bì, àwọn kan ní igbá, àwọn kan ní àwo. Ẹ gbogbo yín, gbogbo yín lárí ayé tẹ́ ṣe. À ń wò yín báyìí, à ń wò yín, àtẹ̀yìn olóṣèlú olórí burúkú, gbogbo yín à ń wò yín. We are watching you, we are watching you.
We are watching you together.
Ẹ ń bọ̀ wá bá wa, ẹ má wọrí o.
Ah.
Salamu alaikum.
Á dáa fún bàbá mi tí ó pàkíyèsí. Mo kí Ọlálékan Ọlátúndé, bàbá mi Samuel Olúwàgbémiga Joseph, ẹ káàbọ̀ sórí ètò àti gbogbo ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ mi. Ọ̀rọ̀ rẹ o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, àjọmọ́ Yorùbá tó dájú. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó pé, a ní sense tó pé. Mo kí gbogbo mùsùlùmí ayé pátápátá pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa, a kú bí gbogbo ẹ̀ ṣe rí. Ṣé ẹ mọ̀ pa tí ń sọ tipẹ́, àmọ́ ṣá wọ́n ní sọkúsọ là ń sọ. Ojú tó yẹ kẹ́ ẹ fi ríran lẹ fi ń tẹ̀lé. Wọn náà ti ẹ̀dí dì báǹdì yín ni wọn ò jẹ́ kẹ́ ẹ wá sí úmúra lọ́dún yìí. Wọ́n ní ká bi yín pé kí ló fà á, wọ́n ní wà àtìṣe yín ni. Ìjẹ́sẹ́ Nàìjíríà nìkan ló ń lọ sí úmúra? Wèrè ilé ẹgbẹ́ lọ síta.
Ẹ bá mi ṣe ètò yìí kó lọ fàáfàá nítorí mo fẹ́ bọ́. A kí gbogbo ẹ̀yin díìnì díìnì káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ̀yin ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn dání, tẹ́ ẹ tún mọ́ṣì mọ́, ẹ̀yin tó ṣe pé ẹ̀sìn tẹ́ ẹ jogún ó ti dà yín lórí rú, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí tó kàn. Ẹ̀sìn tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ríran ríra yín, ẹ ríran yín pé ìyà ń jẹran yín. Àáfàá yìí sọ̀rọ̀ ní last year, mò ń bọ̀. Gbogbo àwọn àáfàá náà bọ́ táwọn ní kì í ṣe mùsùlùmí. Àáfàá yẹn tírú àwa ìbá tiẹ̀ mọ̀ wọ́n, ká kí wọn, ká yìn wọ́n, àti pé àwọn àáfàá náà ṣe é bẹ́ sí torí ẹ mọ̀ pé ní bá gbọ́ tìtọ́ dání, wọ́n máa fẹ́ hate ẹ̀. Àwọn òdẹ̀ ní kẹ́ lọ́ọ̀fà wa ṣáwa táwọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Mò ń bọ̀, mo fẹ́ wá fídíò yẹn jáde ni. Ah, tí mo dẹ̀ lè tètè rí ṣá, ó yẹ kó lè wà níbí báyìí. Àáfàá yẹn ta wá lólobó ní last year, àmọ́ ṣá gbogbo yín lẹ sọ pé ń tó ń ṣe yẹn, ó ń bẹ̀ sí jẹ́ ni, ó bẹ́ẹ̀ bẹ̀ sí jẹ́ ni, kò ń ṣe mùsùlùmí gidi, kò ń ṣe gbá gidi, kì í ṣàwo gidi. Mò ń bọ̀, ẹ ṣé.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àsìkò hajj la wà yìí tí wọ́n ń sanwó hajj. NAHCON sọ pé 4.5 million ní deposit hajj ẹnìkan.
Wọ́n sọ pé ni o.
Ẹgbẹ́ eléyìí náà àti ìmọ̀ tí ó padà gún.
Ọ̀rọ̀ máa bọ́ lọ́sàn-án.
Àbẹ́mi sọ fún yín pé kò sẹ́ni tí ó lọ Mákà lọ́dún yìí pẹ̀lú less than ₦5 million.
Ó yá, àáfàá yẹn tún gé bẹ́ẹ̀ Wọ́n tún gé bẹ́ẹ̀, ṣe mọye tó dà báyìí?
Kò sí Mákà less than 5 million. Ọlọ́run bá ṣe hajj lọ́ràn yẹn lérí gbogbo àwa mùsùlùmí ní mínísítà tó àìlè ìṣẹ̀bí láfẹ́ tó bá ní kápẹ́ ẹ̀.
Tábàyọwọ́ àbòsí tó wà lọ́dọ̀ àyìn àáfàá kọ̀ọ̀kan, èdè tẹ́ máa ń sọ kọ́ ní wọ́n ń sọ yìí tí wọ́n fi ń ké wẹ́yà sábì sí àbí kí náà wí, ẹni wọ́n ń ṣàfáà gidi, ẹni wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání. Ìkan tiẹ̀ pè mí, ó lẹ́lẹ́lẹ́bọ làáfàá yẹn. Gbogbo ẹni bá ti sọ̀rọ̀ tó ti tako yìí tàbí ọ̀rọ̀ tó bá ti bá yín wí, ẹ máa change ẹni. Ọlọ́run ló mẹni tó ń sìn wọn.
Jẹ́ prioritize ìyà tí ń jẹ àwọn èèyàn nílùú lónìí lórí ìmọ̀ ẹran wọn lọ Mẹ́kà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́yẹ̀ ẹran lọ Mẹ́kà, ẹlòmíì ò ní 100,000 nínú àkáǹtì ẹ̀fọ́sùn kan rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì rán lọ Mẹ́kà 5 million. Àwọn ṣe màá sì kékeré kan.
Bàbá mi, kẹ́ tó débi màá sì kékeré yẹn, ẹ jẹ́ kí n tiẹ̀ fèsì sí. Ẹ dúró ná, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rán àwọn èèyàn lọ sí àjì, ṣé bẹ́ẹ̀ sọ pé ní tí àjì bá pè ló ń lọ? Gbogbo àwọn tí wọ́n lọ táàjì pé wọ́n tá láti èrì táàjì pè nú wọn, gbogbo àwọn tí wọ́n rán lọ tó ti ń lọ látayébáyé, tá láàjì pè? Ta ní àjì kọ lẹ́tà sí o pé "I'm expecting you o, come and visit me"? Bóyá ó dẹ̀ kọ́ ní lárúbá, bóyá ó dẹ̀ sọ pé ó yá o, mò ń retí ẹ o, ọmọ ẹ̀yìn ànábì, ó yá wá wò mí, o máa bọ̀ ní Kaaba o. Ẹ wá jẹ́ ká gbé sórí, ká gbé sí làákàyè. Àtijọ́ tá a ti ń lọ sí àjì, kí ló ṣe? Kí lẹ̀ mú bọ̀ láti àjì yẹn? Ṣẹ́ni tó lọ sí àjì tó dé, ṣé ló ní nǹkan ẹ̀ bá lọ sókè sí? Kì í ṣe ọlọ́lá tó ti ń lọ, kì í ṣe àwọn tó ń kówó jẹ o là ń sọ o. Bóyá tálíkà kan tẹ̀ tẹ̀ lọ kù ń bì kan tàbọ̀ ọmọ ọ̀ta kan tẹ́ rán lọ, kí ló yídà nínú ayé ẹ̀? Kí ni nǹkan tó yídà? Kí ni purpose of àjì tẹ́ ń lọ ṣe yẹn? Mo kí àwọn ọ̀ràn lárúbáwá, mo kí àná Muhammad sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá níbi tó wà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, sálà, ẹ bá mi type sallallahu alaihi wasallam. Nítorí kí ló dé tí n fi kí ànábì? Ànábì ti lé foundation tó dáa fúnra ẹ̀. Ànábì ti fún wọn ní ọ̀nà tí wọ́n fẹ́ tọ̀ tẹ̀bi òfin ní pàrọ̀ ọmọdọ́mọ ẹ̀. Ànábì ti ṣe ọ̀nà kalẹ̀ fún wọn tó ṣe pé ìnira ò ní bàrọ̀ ìrandíran ẹ̀. Ànábì ti la ọ̀nà tó rọrùn fún gbogbo ìran ẹ̀. Ànábì ti la gbogbo nǹkan tó máa jẹ́ nǹkan mèremère mèremère mèremère. Ànábì dẹ̀ ti ṣiṣẹ́ kalẹ̀ pé àní ẹ̀sìn òun ànábì òun ló máa kárí ayé, sallallahu alaihi wasallam. Ṣe rí pé ó ṣiṣẹ́ ni? Tá a bá wá rí wọ ọmọ àlè ọmọ Yorùbá kan, gbogbo ìtàn ànábì ló mọ ohun, kò sí ohun tó mọ̀ nípa ànábì. Bánábì ṣe ń jẹun ó mọ̀, gbogbo ìyàwó tó fẹ́ ó mọ̀, gbogbo sítórì ayé ànábì, sítórì ayé lárúbáwá, gbogbo ẹ̀ ló mọ̀. Wọn ò ní sọ pé kó o sọ sítórì Ọ̀rúnmìlà tàbí kó o sọ sítórì ìran yẹn, ìran yẹn mẹ́rin tàbí márùn-ún, ò mọ̀.
Ṣé o rí pé shame of you, o ti lulẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ wá wo ibi tá a ti bára wa. Ṣé wọ́n sọ pé dandan ẹni tí ò bá lọ sí àjì o, nǹkan kan máa ṣe? Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá jẹun, tẹ́ ẹ yó, ẹ ná fẹ́mi, ẹ ná fún mi, ẹ yá èmi Ọlọ́run nínú nǹkan tẹ́ ẹ ní kí n dá padà lọ́pọ̀lọpọ̀. Ṣé gbogbo ẹni tó ń lọ sáàjì ló lówó àjì? Ṣé gbogbo ẹni tó ń lọ sáàjì ló ń lọ ṣiṣẹ́ àjì? Ṣé gbogbo ẹni tó ń lọ sáàjì ló lọ ṣiṣẹ́ eré lọ́hùn? Ṣe bí business center ni? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé ọjà, ló ń gbọ́jà burúkú lọ́bẹ̀ yẹn. Ẹlòmíà ló tún lọ rajà wá. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ̀ rán lọ, ẹ ló ń fi wọ́n ṣe business ni? Ó ti ní ẹrù tó máa dìbò fún yín ní àwọn ọjà yín tẹ́ ẹ ti rà lọ́hùn, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa ń sọ fún yín, a ti ń sọ láti last year pé umura o, ó tó gẹ́ o, ájì ó tó gẹ́. Àwọn owó tẹ̀ ń kó lọ sí umura, tẹ̀ ń kó lọ sí àjì yẹn, ẹ donate ẹjọ́, ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ tó fún wa nílẹ̀ Yorùbá. Ìran tèmi lèmi ń sọ o. Tá a bá tiẹ̀ wo gbogbo ìran tí ń lọ sáàjì jù, ìran Yorùbá yìí kún kan. Ìyẹn sọ àwọn Haúsá o, kí ló tiẹ̀ kan Yíbò pẹ̀lú àjì? Àwọn yẹn, bàbá tiwọn náà ti lé foundation kalẹ̀ nítorí àwọn ò gba wèrè mẹ́sìn bíi tiwa báyìí. Ìran Yíbò kò gba wèrè mẹ́sìn. Yìí tó bá lọ church inú wọn, ó gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ẹ̀. Kì í ṣàwa. Àwa ni àríyàlé kọ̀yàwó, àríyàwó kọ̀yálé, òun ni wá. Gbogbo ojú tó yẹ ká fi ríran, òun la fi ń tẹ̀lẹ̀. Gbogbo ìrìn àjò tó yẹ ká rìn kó fi yá, gbogbo ẹ̀ ni wọ́n ti sọ dẹbọ mọ́ wa lọ́wọ́. Gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé, gbogbo ẹ̀ náà ti sọ dìdàkudà mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá mi yìí.
Civil servant ní Kwara State ní àyín tó wà láàrin level 9 sí 10, salary rẹ̀ ò ju ₦50,000 lọ.
Ọ̀ya.
Káwá sọ pé ẹ fẹ́ rẹ́rú ẹnì yìí lọ Mẹ́kà, Mẹ́kà tó ẹ pé gbogbo ṣe hájì ọjọ́ 5 sọ́jọ́ 6 náà ni, yóò sì lè blow 5 million. Tóun bá sì ní 5 million ẹ, Mẹ́kà kọ́ ló kàn nínú bùkátà rẹ̀, òun náà mọ́ kò tí ì kan Mẹ́kà. Ẹni jẹun tó yó ní lọ Mẹ́kà.
Sórí ibi tá a dé yìí, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló pè mí níjọ́ tí mo declare pé èmi ò lọ sáàjì o, ẹni bá fẹ́ rán mi ní àjì kó fún mi lówó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ pè mí pé àjì nǹkan tó dáa ní, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá fojú kan kábàrí ànábì, tẹ́ ẹ bá fojú kan kinní kan, ẹ yípo kàábà, ẹ fẹnu pọ́n òkúta síwájú, ẹ fi kinní kan. Mo ní ṣe bẹ́ẹ̀ yìí sí lónìí ẹ. Mo nígbà tẹ́ ẹ lọ gbogbo nǹkan yẹn, tẹ́ ẹ jẹ òkúta, tẹ́ ẹ mú òkúta, tẹ́ ẹ lọ́mọ kàábà, tẹ́ ẹ kó kàábà mọ́ra, tẹ́ ẹ sòkò àṣìtáàní. Ṣé ẹ mọ̀ pókò yẹn bí mo tún ṣe gbọ́n náà ń tà fún yín ni? Ẹ sọ̀kò àṣìtáàní, ẹ sọ gbogbo ẹ̀. Ẹ jọ, látìgbà tẹ́ ti lọ, tẹ́ ti dé yẹn, kí ni nǹkan tó lékún nínú ayé yín? Nítorí tí àbá ṣọ lọ sílẹ̀ mímọ́, tó bá padà sílẹ̀ dọ̀tí, ó gbọ́dọ̀ kó nǹkan mímọ́ yẹn kó fi ran àwọn tó dọ̀tí ni. Kí ni nǹkan tẹ́yìn sọ pé ẹ lọ yẹn o, àwọn nǹkan wo òun lẹ kó dé láti ilẹ̀ mímọ́ tẹ́ kó wá sílẹ̀ dọ̀tí? Ìgbà tẹ́ dé yẹn, ṣe mọ̀ pé wúrìjì yẹn á ti pọ̀ sí? Àwọn onídọ̀tí mélòó lẹ ti yọ kó ònú dọ̀tí? Táyìn náà wá rò pé ilẹ̀ tí mo mímọ́ tí mo lọ, nǹkan báyìí ló fi sèso fún mi. Wọ́n ní ẹ̀san ẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Mo nẹ́sàn àjìtẹ́ ló ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ṣojú Ọlọ́run tó ní wá ni? Lárúbáwá, ilẹ̀ aṣálẹ̀ ni, ilẹ̀ tí wọ́n lè gbin nǹkan sí tó máa yọ ni, kò ní yọ láyé. Ẹ wá wo bí àwọn bàbá ńlá títí wọn, bí wọ́n ṣe program ayé títí wọn tó dẹ̀ rọ̀ wọ́n lọ́rùn. Gbogbo nǹkan tí wọ́n ń jẹ fresh fresh ni. Ṣebí gbogbo yín lọ buhálà àbọ̀ ọpọlọ ló pọ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ. Amukun mẹ́kọ̀ọ́ ló pọ̀ jù nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ, ẹjọ́ yẹn bámúbámú lẹ yóò ẹ̀ mọ̀ bóyá bí ń pọmọ ẹnìkan kan, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn tó, ṣé bẹ́ẹ̀ làwọn ọ̀ràn yẹn fẹ́ yín? Owó ọwọ́ yín ni wọ́n nídìí. Ẹ wá ṣe àjì kí wọ́n rí owó kan kówó lọ́wọ́ yín ni, kò kan ayé. Gbogbo wọn ọgbọ́n yín mu, wọn ọgbọ́n yín jẹ. Ẹ rí bọ́n ṣe ń fọ yín létí nídìí òkúta àsìwájú tẹ́yẹ ẹ̀ ń fọnu látẹ̀ ń pẹnu bọ̀. Ẹ rí bí wọ́n ṣe ń fọ yín létí nídìí ẹ̀. Àbí ṣé Lárúbáwá á wá dúró títí títí pé ah, bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn wa tó yìí, bí wọ́n ṣe fẹ́ràn wa tó yìí, àfún yín lọ́mọ wa obìnrin kẹ́ ẹ lọ fẹ́. Ṣe bẹ́ẹ̀ yìí kọ̀ọ̀kan náà lójú kòkòrò lẹ́ ń lọ fẹ́ wọn? Ṣé Lárúbáwá fọmọ ẹ̀kan tọrọ fún yín rí láéláé? Nítorí àwọn mọ̀ pé ìran ti tàwọn ọ̀tọ̀, wọ́n cherish ìran wọn gan, wọ́n proud of ìran wọn gan. Ẹ̀yin lọ́lọ́pọlọ lọ́pọlọ yín ti jò, lẹ́ ń ríran títí yín pé ìran ẹlẹ́bọ ni. Lárúbáwá lánàá, ilé ẹbọ ibi tẹ́pọ̀ pín sí gbogbo ilẹ̀ ṣàṣọ sórí fún ayé ẹbọ tó wọ́n ń ṣe ń bẹ̀. Ìgbà táwọn bí dẹ̀ máa yọ wọn kò nídìí ẹbọ tẹ́ sọ pọ́n ń ṣe, wọn ló sọ̀rọ̀ fún wọn ni. Ṣé ẹ mọ̀ pé lẹ́ni ó ti di horo sí horo?
Àmọ́ ṣá, ẹ̀ lè rí àáfàá gidi tó jọ ọmọ ọkọ Yorùbá kó takòrán Yorùbá tó ń ṣẹ̀sìn Yorùbá, nítorí wọ́n ti mọ̀ pé ìdálù níṣẹ̀lú. Wọ́n mọ̀ pé gbogbo ẹ̀sìn ló ní àǹfààní títí ẹ̀. Nǹkan kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sì kí wọ́n sọ pé àáfàá kan ni wọ́n lọ pòpò kó wá mójútó sí, kó wá mójútó sí. Wọn ò dẹ̀ lè pe pásítọ̀. Àwọn oníṣẹ̀ṣe yìí náà máa pè, nítorí pé àwọn ni wọ́n tẹlẹ̀ yìí dó, àwọn náà mẹ́nu ẹ̀. Ẹ wá wà wá níbi tá a bá dé ǹsìn. Kí ni wọ́n tiẹ̀ fi kàn yín tán sọ pé tẹ́ ẹ̀ bá ti kú tiyín ló ń ṣe tọpọlọ yín ò wá pé? Ẹni ń gbowó gúrúmì náà, ó ń lọ sáàjì, a máa sanwó díẹ̀ díẹ̀. Wọ́n tún sọ àjì, wọ́n sọ fún yín, wọ́n ibi ọ̀pọ̀ báyìí dé, wọ́n tún sọ díẹ̀, máa san díẹ̀ díẹ̀, a máa gbà á díẹ̀ díẹ̀ lọ́wọ́ yín. Ṣàrípọ́n ti gẹ̀ẹ́tì yín. Mo fijọ́ ti máa pàdé Ọlọ́run, mo fi búra, mo fi sàárè mi, mo fi búra. Mo ti rí èèyàn tó sọ pé múrọ̀ ọdún yìí mo fẹ́ lọ. Mo ti sọ fún wọn, mo ní mi ń lọ sẹ́, mi ń lọ, nítorí pé ẹnìkan dẹ̀ sí ìsìsì lé mi lórí pé dandan pé mo gbọ́dọ̀ lọ. Àní lọ wo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Lọ síbẹ̀, lọ síbẹ̀ kó o lọ wò wọ́n, wo àwọn ọ̀ràn yẹn, báwo náà ṣe nífẹ̀ẹ́ ẹ̀ràn yẹn tó, ẹ̀sìn yẹn gan, báwo làwọn gan ṣe mú lókùnkúndùn tó. Tí n bá fẹ́ lọ ní áàjì ọdún tó kọjá ni mo ti máa lọ àti umura. Èmi ò lọ ni, mo yarí kanlẹ̀ fún fans mi, àwọn fans mi tó ń sọ pé ó yá sẹ́, mo ní rárá, ẹ bá mi kówó yẹn. Tí n bá fi ṣe àwọn èèyàn láàánú, màá lọ bá ládẹ́ ẹ̀ lọ́hùn níbi tẹ́ ẹ sọ pé à ń lọ yẹn, níbi tẹ́ ẹ náà fẹ́ dé sí yẹn, ẹ ká ṣiṣẹ́ olóore kalẹ̀ ni. Ìwọ míì tó o bá ti wá lọ sáàjì, ẹ wá lọ kan eyín, ẹ kan eyín òṣì kan mẹ́nu. Bí ṣe wà mí lọ sáàjì, mo ti kan eyín sẹ́nu sí ọ̀nà ti jì tí mo ti ní eyín lẹ́nu. Mo travel lọ sílùú kan ni mo ti ṣe eyín yẹn. Mo travel lọ sílùú kan kó tiẹ̀ tó di pé agitation yìí wáyé rárá ni mo ti fi eyín sẹ́nu. Ṣé ẹni bá lọ sáàjì nìkan ní kẹyìn ni? Ẹ bàbá oko Ṣẹ̀fíù Àlàó kọ́ ló ń bá mi lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ bí ó wà. Ó ní ṣé gbogbo èèyàn tó ń rè mọ́kà ló ń kan yín? No, ẹ̀rẹ̀gẹ̀dígì gẹ̀gẹ̀gẹ̀. Ṣé gbogbo ẹni kan yín mọ́kà ló ń garafa? Àìmọye eyín Mẹ́kà lọ rẹpẹtẹ. Eyín mọ́ṣáláṣí àdúkà tá ń wí, eyín Oṣòdì Òkè náà ó gbẹ̀yìn yóò aláwo, eyín Ẹ̀gbá ń bẹ ní Ṣàpọ̀n Adékúnlé, eyín Gbági tuntun bẹ ní Ìbàdàn Adékúnlé o. Gòdì Àlàó Ṣẹ̀fíù, Saudi ló ti wá, ọ̀múbà Àlàó Kàndóso, Saudi ló ti wá, Saudi ló ti wá o. Ṣáwọn yẹn lè máa fi ọ̀rọ̀ Saudi kọrin mọ́? Ìgbà wọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ojú wọn ti là. Kí ló dé? Kí ló ń ṣe wá? Kí ló ń ṣọmọ aládé? Ìmí tó bá tẹ̀ ti gbọ́rọ̀ àjì báyìí, orí ẹ̀ máa ń dàrú sọ́tọ̀ ni. Ẹ tí ẹ wá rorí jinlẹ̀ pé àtijọ́ tẹ́ ẹ ti ń lọ fún là ń lọ fún, kí ló yí dà láyé yín? Ṣé bẹ́ẹ̀ padà wà ń gbégbá bára ni? Ṣé bẹ́ẹ̀ padà wà ń tọrọ jẹ ni? Owó tó yẹ kẹ́ ẹ fi invest káwọn ọ̀ràn yín kí wọ́n gbé kán gbádùn nínú ẹ̀. Àwọn yẹn ibi tí wọ́n ṣe é dé, ìgbà tẹ́ ẹ bá máa sọ̀ kalẹ̀ Àràfà, tẹ́ ẹ pẹran léyà, wọ́n tún máa fi ṣe, wọ́n á tún fi ṣàánú àwọn ọ̀ràn wọn ni láwọn tí wọn ò rówó fi pẹran. Ẹ wo bọ́lá ń ṣe ń gbé wọn gbà. Àánú ni Lárúbáwá ní, wọ́n ń ṣàánú ìran wọn, kì í ṣèràn míì mo sọ o, nítorí pé Ànábì sọ pé tá a bá ń fẹ́ràn lu ẹni, ara àgbàgbọ́ ló wà. Ibi tẹ́ ẹ ti fall nìyẹn, tọpọlọ yín ti mú kún tó ti já mọ́lẹ̀, tẹ́ ẹ̀rọ orí tí ò sí làákàyè fún yín, ojú òtí yín, ìrìn ẹsẹ̀ yín ò padà. Ẹ wo láti ẹ yẹn, gbogbo owó fíṣẹ̀bílì láì tẹ́ donate, ẹ wo bí wọ́n ṣe ń dì ní bulk bulk, bulk by bulk náà dì. Ó ní àwọn country kọ̀ọ̀kan tí wọ́n ń gbé lọ, state kọ̀ọ̀kan nílùú wọn bẹ̀. Èwo náà dì wálé wá fún yín bí pé wọ́n ṣàmọ̀pá tọrọ jẹ lẹ́yìn tẹ́ ẹ lọ? Kì í ṣe pé ẹnu owó ẹ̀jẹ̀ yóò ẹ̀jẹ̀ ṣẹ́kù, ẹnìkan ò pawó àjì mọ́. Wọ́n tún wá sọ fún yín pé àwọn ṣe ní díẹ̀díẹ̀ fún yín, inú yín tún ń dùn. Ẹnìkan ló lọ sáàjì lọ́dún kan ládùúgbò mi, Ìgbòódé, tí wọ́n bá pè ní ya láńgbájá, ní rárá, alájà ní kẹ́ ẹ máa pè wọn. Ìjọ mo lọ bá tí mo sọ pé kìtì ẹ̀ nìṣírí ẹlẹ́wọ̀n tó ń sago mọ́wọ́, alájà, ṣé o mọ̀ tún alájà? Ó lẹ́ni tó bá lọ sáàjì, mo nárìnrìn àjò náà ń pè bẹ́ẹ̀ nílẹ̀ Lárúbáwá. Ló bá ní he, mo ní ẹ ohun tó fẹ́ kán tẹ̀ mọ́ ẹ lára ẹ bá ti ń pè lálàájì, já nílé, àlejò ló jẹ́ nílẹ̀ bàbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn Saudi Arabia, wọ́n ń fi owó gbogbo ìran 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 tó ń sọ, ah, Oh God, tọ̀dọ̀ tí wọ́n wá sọ pé ibi tí gbogbo yín máa máa forí balẹ̀ fún nínú gbogbo ayé, ní gbogbo àgbà ńlá ayé tó Lódùmarè dá, tó pé kálukú ló fún lágbára títí ẹ̀, títí wọn lẹ máa máa lọ forí balẹ̀ fún. Àtijọ́ ẹ ti wá ń lọ forí balẹ̀ fún yín, ṣó gbèyìn? Kò lè gbèyìn, nítorí ìdálù títí wọn, ìṣẹ̀ṣe títí wọn ní ìhun tí wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n mẹ́nu ẹ̀, ẹ̀ lè mẹ́nu ẹ̀ tó wọn. Òun ló fi ṣe pé bẹ́ẹ̀ ṣe ń lọ, kò yí dànù ayé yín, kò lè yí dà, nítorí kò sí bó ṣe lè gbédè yẹn tó, pronunciation yẹn máa yàtọ̀. Báwọn ibi táwọn dẹ̀ ń kì í dé tí nǹkan yẹn fi ń gbè wọ́n, wọn lè fẹ́nu ẹ̀ hàn yín. Ibẹ̀ lọ́pọlọ yín ò ti ṣiṣẹ́, ibẹ̀ lọ́pọlọ yín ò ti pé. Ẹlòmíì àti ṣiṣẹ́, owó àti dọ́wọ́ ẹ̀ tó yẹ kó tiẹ̀ dá nǹkan kéréje kéréje kalẹ̀, kó fa àwọn èèyàn síbẹ̀ kán máa ṣiṣẹ́. Gbogbo ọmọ yín ló dolóṣó tán. Àtijọ́ tẹ́ ẹ ti ń lọ sáàjì, ẹ dúró ti kàábà pé gbogbo àwọn ọmọ atódolóṣó bá wa yí wọn dá o. Àtijọ́ tẹ́ ẹ tiẹ̀ ti ń lọ náà, tẹ́ ẹ ń ṣàdúrà fún Nàìjíríà, kí ló yàtọ̀? Kí ló yàtọ̀ látijọ́ tẹ́ ẹ ti lẹ́ kàábà làwà, Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe? Ìmọ̀ ló tún ṣe sí? Ṣé Nàìjíríà ní nǹkan ṣe ni àbẹ́yìn tẹ́ ẹ wà nínú ẹ̀? Ṣé bẹ́yìn kan lẹ́bàá jẹ́? Ìgbà tí wọ́n pín fún iṣẹ́ ìmọ̀ pé ẹ̀ tí ì tó pín gbà ẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ dá dúró, héèmù àwọn kan dẹ̀ ni pé ẹ bá ti dá dúró, wọ́n á lè máa darí yín. Ẹ wá wo ibi tẹ́ ẹ ti bára yín, ẹ tó gẹ̀nẹ̀tẹ̀ ẹ mífẹ̀. Kàábà làwà yọlá wọlá kàábà, gbogbo kìdí kan jẹ́ kó ṣe kìdí kan, gbogbo kìdí kan jọ́. Ibi tẹ́yìn bá ti tẹ́ ẹ ti ṣàdúrà ní 100 years nídìí kàábà yẹn tí ò tí ì wá sí ìmúṣẹ fún yín, tí Lárúbáwá bá sọ ọ̀rọ̀ kan láàrin ìṣẹ́jú kan, ó ti ṣe fún, nítorí pé ṣẹ̀ṣẹ̀ títí wọn ni ó gbéde wọn, etí ẹ̀ là. Tá a bá ní gbogbo èdè lọ́lọ́run gbọ́, gbogbo èdè lọ́lọ́run gbọ́, ṣé ìran kálukú kò fún lédè? Ṣé kò fún lédè? Ẹ wá wo ibi tí wọ́n bá yọ sí, wọn ni wọ́n fún yín ní múra lọ́dún yìí. Ájì ti di 8.5 million. Mo tún gbọ́ lẹ́nu èèyàn ṣe ríṣẹ́. Wọ́n dẹ̀ sọ fún yín pé àǹfààní wà láti máa san díẹ̀díẹ̀ fún yín. Sórí yìí ti dàrú ni. Mò ń bọ̀ o. Wàlékùn sálàm. Ọmọ Yorùbá tiẹ̀ tún máa ń ṣe kinní kan, á ní mo ti gbádé Mẹ́ka mi délé. Adéwò náà ń dé fún yín láti àjìwálé. Mo ti ṣe sábàkà tẹ́ǹdé àti kinní tó ń fi kinní kan báyìí sí. Mo ti gbádé Mẹ́ka mi délé ná, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ ó pàlájà. Mo ti gbádé Mẹ́ka mi délé, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ ó pàlájì. Àwa máa pè yín lálàájì arìnrìn àjò, àádé pè yín lálàájà. Kí ni ohun tó turun lára yín? Kí ni ohun tó turun lára yín? Àtijọ́ tẹ́ ẹ ti ń lọ, kí ni nǹkan tẹ́ ẹ kó bọ̀ tó jẹ́ tuntun fún wa nílẹ̀ Yorùbá yìí? Gbogbo owó tó yẹ ká fi túlù tú wa ṣe, ẹ ń lọ rù fún wọn. Mo wá rí fídíò kan tó jáde tí màmá yẹn sọ pé àwọn Lárúbáwá mọ̀ ọ́ lára torí wọn ò fún yín ní kinní, wọn ò jẹ́ kẹ́ ẹ wá, ọjà wọn ò tà. Ṣé Lárúbáwá ló bá wọn sọ bẹ́ẹ̀?
Ìlú Saudi làwa wà yìí, ọjà Saudi làwà yìí. Ọlá pé wọn jẹ́ kí Nàìjíríà kó wọlé fún Ramadan tí wọ́n ti wọlé. Gbogbo àwọn fífún gádà mọ̀ pé Nàìjà ò dé, Nàìjà ò tí wọlé.
Wọ́n máa mọ̀ pé Nàìjíríà ò wọlé tó wọ́n mọ̀ pé alárùdálẹ̀ ní ọkọ̀ típa alárùdánù. Wọ́n mọ̀ pé ẹ̀ cherish ìran yín, ẹ̀ wá dáadáa láàrin ara yín. Wọn ò ṣe màlápá àwọn ọ̀ràn kan ò wà. Ṣebí gbogbo ọ̀ràn tó kù ló kù ń bẹ̀. Àwọn yòó ń ṣe alárùdánù ní ilẹ̀ kìíní bíbáyìí. Kí lorúkọ bíbáyìí náà? Kótónú. Ó níye èèyàn tó lè lọ sí àjì, ó dẹ̀ níye tó máa san lọ́ndà ìjọba kó tó lọ. Ṣé àmọ̀ pé yẹ́bẹ́yẹ́bẹ́ làwọn náà ń ṣe tẹ́lẹ̀? Mo ní èèyàn ń bẹ̀ o. Wọ́n dẹ̀ mọ̀ pé yín títí yín owó àbúlẹ̀ fi ń ṣàbúlálejò.
Kẹ́ ẹ kówó kẹ́ ẹ lọ iná àpàtí Kùránì sọ òun lẹ̀ ń ná dànù. Ẹ wà tìgbà tó ń sọ pé kẹ́ ẹ máa péjọ sí àwọn ẹwọ́ bọ́ ṣe increase owó àjì lọ́dọọdún. Làákàyè yín ò dẹ̀ sí, bóyá tiẹ̀ sí ní ìtò ń di 10 million lọ yìí, tó máa di 20 million láìpẹ́. Wọ́n ń fi àparí iṣu hàn àlejò yín ìpele tó lọ nìyẹn, pé ẹ̀yin náà ẹ padà sílùú yín, ẹ lọ túlù yín ṣe, ẹ lọ túlù yín ṣe. Ìtẹ́ ajẹ lára yín ti tó, ẹ padà sílé, ẹ lọ túlù yín ṣe.
In fact, kí ló kan Nàìjà? Àwa tá a mọ̀ là tó wó kọ.
Ó yá.
Àwa lára nǹkan ju.
Ó yá, ẹ máa gbọ́rọ̀. Wọ́n ní kí ló kan Nàìjà, àwọn tó hàn mọ́là tó wó kọ́. Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ yẹn dẹ̀ ó dẹ̀ húkú mi. Wọn ò mọ́là tó wó kọ́, àwọn ọ̀ràn yín dẹ̀ ń jìyà, ẹ̀ mọ́ ìlà tó wó kọ́. Àwọn ọmọ àrọmọdọ́mọ yín dẹ̀ ti ń sọ́fà, ẹ̀ mọ́là tó wó kọ́ láti mú lọ sílùú onílùú. Gbogbo àwọn ọmọ yín ló do olóṣó ni wọn ò ríṣẹ́ ṣe, wọ́n jáde yunifásitì, wọn ò ríṣẹ́, ẹ̀ mọ́là tó wó kọ́. Ẹ̀ ń nànà àpà, ẹ̀ ń nànà kùnà, ẹ̀ mọ́là tó wọ́kọ. Sáwọn ẹbí yín, gbogbo àwọn ẹbí yín, ṣé gbogbo ọ̀nà jẹ yóò náà jẹ ṣẹ́kù? Ẹ̀ mọ́là tó wọ́kọ. Ṣé bó ṣe yẹ ká yí àwọn ọ̀ràn yín rí lórí? Ẹ̀ mọ́là tó wọ́kọ. Ṣé dáadáa tọ́lọ́run àtànábì sọ pé ká ẹ ṣe láàrin ara yín, ṣe ẹ ṣe? Ẹ̀ mọ́là tó wọ́kọ. Ṣé bánà bí ṣe darí ìran ẹ̀, ṣé bánà bí ṣe ṣèràn ìlélẹ́yẹ? Ẹ̀ mọ́là tó wọ́kọ. Ẹ̀ mọ́là tó wọ́kọ. Ẹ̀ràn yàn ń ṣẹ́, ẹ̀yìn náwó yàfùyàfù. Ẹ̀ mọ́là tó wọ́kọ. Wọ́n sọ Mọ́kà di 8.1 million àbí 8.5 ni. Ẹ̀ mọ́là tó wọ́kọ. Hábà ní ìtàwí ìtàn bá fún each person ní 500,000. Àáfà yẹn ti divide ẹ, wọ́n ti bá divide ẹ, wọ́n multiply ẹ, wọ́n mọ iye tó máa jẹ́. Mo sì máa play àáfà yẹn. Wọn ò mọ̀là tó wọ́kọ. Nàìjẹ́ ò mọ̀là tó wọ́kọ. Nàìjẹ́ ò mọ̀là tó wọ́kọ. Adẹ̀ ń dájú ara wa. Àmọ́là tó wọ́kọ, à ń nànà àpà, à ń ṣe pé ní bá fẹ́ kú kó kú dànù. Àmọ́là tó wọ́kọ tẹ níbàjẹ́ òkàn yín. Ẹ̀ mọ́là tó wọ́kọ. Hábà, tó bá ṣe pé bá Amẹ́ríkà ṣe ń náwó wọn dànù ni ẹ, tí UK máa náwó ẹ̀ dànù bẹ́ẹ̀, tí US máa náwó ẹ̀ dànù bẹ́ẹ̀, Germany kò náwó ẹ̀ dànù, Europe kò náwó ẹ̀ dànù, China, Libya, àbí kí náà ti ń pè, China, India, kí wọ́n máa náwó wọn dànù bẹ́ẹ̀, àwọn náà ò ní rí nǹkan gbéṣe nílùú wọn. Wọn ò ní lè foundation tó dáa fáwọn ọmọdọ́mọ wọn. Ẹ̀yin náà lè foundation fáwọn ọmọ yín o, nítorí pé Mọ́kà yẹn lè fojú wọn sí. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń ṣe business, ẹ ti fi business ibẹ̀ hàn wọ́n. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ ẹ bá san 8.5 yẹn, ohun tẹ́ ẹ máa fi rí kì í ṣe 100 billion. Ó yá wa náà, àmọ́ ṣé àwọn tí ò wá gbọ́n táwẹ̀ ń gbòònú yín kọ́? Ẹlòmíì tó ṣe pé gbogbo ohun tó kọjọ láàárọ̀ ọjọ́, wọn sọ pé tí bí ò bá ti lọ sí àjì báyìí, iṣẹ́ ò tí ì pé, gbogbo iṣẹ́ ò tí ì pé, kò tí ì tẹ́wọ́, kò tí ì dẹni ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti brainwash wọn pé ẹgbẹ́ gbogbo bó o bá ṣe lè lówó tó báyìí tí ìfojú kan kábàrí ànábì sallallahu alaihi wasallam, kò síbi tó fẹ́ dé sí. Wọ́n ti sọ fún yín pé irú ẹni bí ò ní jókòó lọ́wọ́ ọ̀tún ànábì, yàtọ̀ sáwọn ọmọ ọkọ báyìí. Bẹ́ẹ̀ bá sọ irú ẹ̀fẹ́ mi kò kan yé. Àwọn lárúbáwá sọ́wọ́ ọ̀tún ti tó wọ́n jókòó sí, talkless of ọwọ́ òsì tí ìràn kan fẹ́ jókòó sí. Àní Kùránì níṣẹ́ ìṣe làákàyè yín, sọ́pọlọ yín ti dàrú, sọ́pọlọ yín ti fọ́ ni. Ó dẹ̀ sọ pọ́rọ̀ òun Ọlọ́run ọba ò lè yí ẹnì kankan àfonílàákàyè, àfolórí pípé, ọlọ́pọlọ pípé. Tá a bá ń bá yín sọ, irú wa lẹ máa gbógun tì, lẹ máa sọ pé kubi tá a fẹ́ gbà. Sọ́pọlọ yín ti dàrú? Ṣé ẹ̀gbọ́n wa yé ni? Ṣé làákàyè yín ò ṣiṣẹ́ ni? Ẹ máa sáré ẹ́ẹ̀jì bíi pé ká sọ pé ẹ̀ ń sáré bí ìrìn yín ṣe fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ mọ̀ pé tí Yorùbá Nation bá wáyé, kò ní sínú àpà, kò ní sínú àpà o, kò ní sínú àpà. Ìgbésí ayé tó máa rọ ẹrú àtojúlùmọ̀ lọ́rùn ni ìgbésí ayé tá a máa máa lò. Ó yẹ ẹ wò wẹ́ wo bí tá a bá dé. Áàjì wọn ló di 8.1 million àbí 8.5 ni. Adẹ̀tún máa rẹ́yìn kan tẹ́ máa sọ wọn pé ẹ máa san díẹ̀ díẹ̀. Ìkà níyín, nítorí tẹ́ ẹ bá mọ situation tá a wà nílùú yìí sìn, ẹ mọ̀ pé nǹkan ṣe wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ support mi lórí program pé mo fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, tí mo fẹ́ dáná fáwọn èèyàn. Mo kí yín. Ihun tó wá surprise mi jù ni pé Kìrìsìtẹ́nì ló fún mi lówó jù, Kìrìsìtẹ́nì ló support jù pé ó yẹ lọ fún àwọn aláwẹ̀ ní nǹkan, àtẹni tí ò gbàwẹ̀. Àwọn àfáà náà ṣe, mùsùlùmí ṣe. Kẹ́ ẹ tún wá wò ó, àwọn tó tún ṣe é jù, ó tún jẹ́ àwọn ẹlẹ́sìn àbáláyé. Gbogbo àwọn tẹ́ sọ pẹ́lẹ́ bọ nìyẹn, gbogbo wọn ni wọ́n support. Wọn mọ̀ pé ìran àwọn nìyà ń jẹ, eléyìí ò sì fẹ́ sìn.
Kò sí fẹ́sì kankan. Ẹ wá gbé ẹ̀sìn lórí. Àná mọ́mọ́ sàlàsálà, ìwà lọ́lọ́run bá fi ròyìn ẹ̀ wọ́n. Ẹ̀yin ò níwà rẹ lọ́wọ́, wèrè lẹ́ ń ṣe. Aṣòṣìmámọ̀ ní aṣorí burúkú má fura lọ́pọ̀lọpọ̀ yìí. Ẹ wá bọ́ sọ̀rọ̀ láyé. Ṣé ká máa sọ lárúbáwá lẹ́nu lẹ́ni Ọlọ́run ni? Ṣé ká máa sọ èdè elédè lẹ́ni lẹ́ni Ọlọ́run ni? Ṣé ká wọ jẹ̀lìbáàbù lẹ́ni Ọlọ́run ni? Ṣé ká wọ ká wé láwàní lẹ́ni Ọlọ́run ni? Àbí ká wọ jàlábíà? Ṣé ká dagbádá sọ́rùn lẹ́ni Ọlọ́run ni? Ohun tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹnìkejì ẹ, ṣe dáadáa sọ́mọlàkejì, nífẹ̀ẹ́ ìran ẹ tọkàntọkàn. Má sọ̀rọ̀ ẹ sínú ìgbèkùn ẹ̀sìn, má fi wọ́n sínú bondage ọpọlọ. Tú ìran ẹ sílẹ̀, jẹ́ kó ní freedom. Ṣe dáadáa síra yín. Ṣe bí bànábì ṣe lògbà nìyẹn. Kí ló wá ń ṣẹ̀yìn lẹ́nìí? Ẹ wà wò kọ́ ṣe ànábì àdádálẹ̀ ní gbogbo yín ṣe. Oníbídíà ní gbogbo yín, oníbídíà ní yín. Nítorí tá a bá sọ pé ànábì ṣe this, ó ṣe that, ìyí tó bá rọ̀ yín lọ́rùn nínú àdìtì yẹn lẹ máa mú. Ànábì ibi tó nífẹ̀ẹ́ ìran èdè, tó nífẹ̀ẹ́ ìran èdè tó gòǹgó, tí ò fẹ́ kí ayé ìran ẹ̀ bàjẹ́ lójú ayé, ibi tó fẹ́ràn ìran èdè. Ìgbà tí wọ́n lé ànábì kúrò ní Mẹ́kà tó lọ sí Mẹ̀dínà, tánàbì bá rẹni tó ń lọ sí Mẹ́kà yẹn, á ní kán bóun bu yẹ̀pẹ̀ bẹ̀ wá, á máa fi run mọ́, á máa fi rárá. Ẹ̀yin ti tèmi, àdójúkọ wo lẹ rí? Ṣebí tó bá kànáà pé ká ẹ fọwọ́sowọ́pọ̀ kí ìran ọmọ aládé bọ́ lóko ẹrú, ṣe lẹ̀ ń takò wá látara pé ẹ̀ ń rí jẹ nídìí ẹ̀sìn. Ẹ̀ ṣẹ̀sìn, business center lẹ ṣí sórí yín ò pè ní Kùránì níṣẹ́ ìṣe làákàyè ni. Business center lọ́pọ̀lọpọ̀ yín ṣí. Ṣe bẹ́ẹ̀ ń jẹun lábẹ́ ẹ̀ ni? Ṣe bẹ́ẹ̀ ń jẹ lábẹ́ ẹ̀ ni? Tẹ́ ẹ bá ti rẹ́ nìkan tó ń gbógun tì mí, ẹ gbà pé ó ń jẹ lábẹ́ ẹ̀sìn ni. Ṣànàbì jẹ nínú ẹ̀sìn tó jẹ lábẹ́ ẹ̀sìn? Ṣe bá nàbì níṣẹ́? Ẹ̀yin tẹ̀ní ẹ̀ náà gbaṣẹ́ Ọlọ́run ẹ̀ níṣẹ́ alẹ́ ẹ̀ nítàárọ̀. Ìyí tó bá tún ń ṣiṣẹ́ nu yín, ẹ̀ tún gbógun tì í ní ẹ̀rí kò mọ ohun tó ké, kò tọ́ súnà, kò ṣe gbá, kò ṣe rádaràda. Ṣọ́pọ̀lọ́ yín ti dàrú ni. Àwa máa bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ máa ṣe bíi pé ẹ níṣan lápá, ẹ máa ṣe bíi pé ẹ̀yin nìkan lọ́ba tó ní wá dá sórílẹ̀ ayé. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Ṣe bẹ́ẹ̀ ẹ ti gbé àwọn kan ní handicap, ẹ ti gbé wọn handicap, wọ́n á wá dẹnu sílẹ̀ fún yín, wọ́n á dẹnu sílẹ̀ níwájú yín bí apá labalábá. Bẹ́ẹ̀ bá ti ń gbé wọn mọ́ra, tẹ́ ti ń fún wọn ní sóbò, wọn á máa ṣe ẹlẹ́hẹ́kibẹ̀ẹ́ ẹlẹ́hẹ́kibẹ̀ẹ́, tí wọn ò dẹ̀ mọ̀ pé tìmùtìmù kẹ́gbìndà sínú niyín. Ẹ dúró, ṣé àjì ló ti ẹ̀kàn lọ́rọ̀ wọ? Ẹ jẹ́ ká bára wa sọ, ṣé àjì ló kàn? Ṣé ń múra ló kàn? Ẹ wá ń bọ́ sẹ́yìn láyìn, ẹ ti sọ múra dìgbà, ẹ wá ń ké umura yẹn jogun lé bàbá yín, àjì jogun lé bàbá yín. Ṣe bẹ́ẹ̀ torí ẹdẹ ẹbẹ̀ẹ̀dẹ̀ jẹ ni? Ṣe bẹ́ẹ̀ dẹ̀lẹ́ padà sí pẹ̀lú ògo Ọlọ́run? Wọn á cancel gbogbo ẹ̀, kò ní pẹ́, kò ní jì. Wọ́n á cancel ẹ̀ kórí yín lè pé kọ́pọ̀lọ́ yín lè ṣiṣẹ́, kẹ́yìn náà lè mójútó ran yín. Nítorí àtìgbà tẹ́ ẹ ti ń lọ kán tó bírú àwa yìí, kí lẹ ó fà wá? Kí ni purpose of Jerusalem tẹ́ ń lọ àti kìdí tẹ́ ń lọ? Ṣebí tourism lẹ́ ń lọ fún? Àwọn fi ń pawó ni, wọ́n fi ń generate owó ni. Àwọn eléyìí ò pa access, wọ́n fi ń generate owó ni. Àbórí yín ò pé ni, àbórí ń ta yín ni. Lárúbáwò ò ká pé ẹ travel wá sọ́dọ̀ wọn, ò sọ pé ẹ wá ṣẹ̀sìn. Wọ́n fi yín pawó ni, owó ni wọ́n ń generate owó ni. Ẹ̀yin náà lẹ sọ fún wa pé ìjọ kan làbá kan tẹ̀sán pé ah, kábíyèsí ọlọ́ọ̀bá làlá, Ọlọ́run ṣe ìrọ̀rùn fún ìran Lárúbáwá. Tí ẹ bá lọ sáàjì lọ́dún yìí, kẹ́ ẹ tó lọ sí mi, owó tẹ́ ẹ dá kalẹ̀ fún wọn kò ní ìtí ìtàn tẹ́ tún máa kó mi lọ bá wọn. Ìgbà yẹn ọ̀rọ̀ ìtí ìyẹ́ mi náà máa ṣe lọ́wọ́ kí bẹ́ẹ̀ kẹ́ bí rẹ̀ sẹ́wẹ̀ jẹ́ ẹlẹ̀. Àṣẹ mò ń ṣera mi ni. Owó tẹ́ ẹ kó lọ lọ́dún yìí, ibi tó pọ̀ dé ìtí ọmọ Lárúbáwá náà dẹ̀ ń fún lówó ni wọ́n ń fún lówó ni wọ́n ń fún lówó. Owó oṣù ló ń gbowó oṣù lówó, owó tẹ̀yìn ṣiṣẹ́ kẹ́ ẹ tó kójọ. Ẹ wá sọ pé nínú òpó márùn-ún o, pẹ́ni tí ò bá ti wá lọ sáàjì yẹn. Adẹ̀rẹ̀ àwọn àfáà gidi, àfáà torí wọ́n pé tọpọlọ wọn ṣiṣẹ́ tí làákàyè wọn kún, wọ́n ń jẹ́ kó yé pé tó o bá kí àjì àbí tó o kí jímọ̀ jálè ọdún kan, ládàá pò lọ sáàjì náà máa san. Ẹ ṣe mú jímọ̀ ẹ lẹ́yìn náà kúkúdù. Ẹni mélòó ló ń lọ jímọ̀ nínú yín? Àáfàá mélòó ní kí jímọ̀? Àjì tẹ́ tí ṣe business náà ní nǹkan kọ́bọ̀ lẹ máa ń lọ. Wọ́n wá tilẹ̀kùn mọ́ yín sìn, wọ́n ń jẹ́ kó yé pé kí ló kan àwọn Nàìjíríà tí ò mọ̀lá tó wọ́kọ. Ah, ìyá mi tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yín ò dáa. Ẹ̀yin lè wò ó pé wọ́n mà láyín lára, kẹ́ẹ̀kan fẹ́ fi sọ pé ah.
Ihun tí wọ́n ṣe fún yín ò dùn yín, àmọ́ ṣá ẹ̀yin lòun gbólóhùn yẹn ó tì kí gan. Ẹ mọ́là tó kọ dájúdájú, ẹ̀ ń nànà àpà. Ẹ ní owó yẹn lọ́wọ́, ẹ fi ṣàánú àwọn mẹ̀kúnnù. Ẹ ní ọlá yẹn débi tí ọlá dé, àmọ́ ṣá ẹ ríran ríran yín, ìran oníran lẹ rí. Ẹ jẹ́ máa gbọ́rọ̀ yẹn lọ.
Orí tiwa lọ́sẹ̀ kó gbogbo ẹ̀ kalẹ̀ báyìí. Iná ìjàmbá dé ní ìsìn, wọn ò rà ṣàrà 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 ni.
Ṣé ẹ gbọ́?
Kálukú ò bá tiẹ̀ lọ. Ẹ̀rí báyìí, gbogbo wa jókòó ni à ń wojú. Débi yí pé àwọn funfun yẹn gan tí wọ́n ń bi wá léèrè pé àwọn aráàlú wa ò wá ni. Mo láràlú wa ò wá, ń tẹ́ ẹ̀ bá ṣe ni ẹ ṣe.
Aráàlú yín ò wá nítorí pọ́nmọ̀ páwọn ni dàrósà. Àwọn ni wọ́n náà fi ìran wọn sílẹ̀ tí wọ́n wá ń bọ́ ìran oníran. Àbẹ́ ẹ̀ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń tajà tó jẹ́ran lọ́rúbáwá yẹn, ẹ̀ mọ̀ kán fi ń generate owó sílùú wọn ni. Country míì wo ló ń gbé ọjà wá síbẹ̀ tó bá dàsìkò àjì àti umura? Ẹ sọ fún wa, ṣé wọ́n gba country míì láàyè? Àwọn ara wọn ni. Wọ́n program yẹn dùn dáadáa. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ rà, inú ìran wọn bẹ̀lẹ̀ ti fẹ́ rà. Òtẹ́ tẹ́ máa lọ́ọ̀jì sí, wọ́n fi pawó sílùú ni. Mọ́tò tó ń gbé yín lọ, tó ń gbé yín bọ̀, wọ́n fi pawó sílùú ni. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, wọ́n fi ń pawó sílùú wọn ni. Àwa ń sọ pé ayé ìran wọn ń dáa, kò ṣe ní dáa. Àná mọ́mọ́ sàràsàrà sí lé foundation, wọ́n dẹ̀ ń tẹ̀lé, nítorí pé àkọ́kọ́ ohun tí wọ́n ń ṣe tí gbogbo nǹkan fi ń dùn fún wọn ni pé wọ́n ń ṣe àánú. Ṣe bọ́n ń ṣàánú tí náà ń bí, àbí wọn kì í fún yín lówó? Ṣe bẹ́ẹ̀ yìí kan lẹ̀ ń jókòó tẹ̀ mọ́lẹ̀? Kọ́ ló ń wọlá àánú oṣù àánú tá a wà yìí, kó wọlá gbogbo ẹni tó ń gba àwẹ̀ tó dẹ̀ tó ṣe pé ẹ̀dùn ọkàn ẹ̀ ó ní agbára. Gbogbo èyí tẹ́ ẹ wà nídìí pé wọ́n ń gbowó fún yín nílẹ̀ Lárúbáwá, fún gbogbo Islam nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀, tẹ́ ẹ wá tẹ́yìn kan wá jókòó tì tẹ́ ẹ ń kówó yẹn jẹ, àṣírí yín á tú. Ọlá àánú oṣù tá a wà yìí, ẹ ṣe ẹlẹ́yà tó ní agbára káàkiri àgbáláyé. Ẹ tẹ́ nílé, ẹ tẹ́ lóko, ibi tó ń bí yín sí ẹ máa tẹ́ débẹ̀. Àṣẹ́gun àánú ni Lárúbáwá ní gbogbo nǹkan wọn fi ń lọ sókè, torí àánú làló mọ́mọ́ sàlásàlá ló fi gbogbo ayé ẹ̀ ṣe. Ẹ̀yin tèmi kọ́ṣẹ́ ṣàánú, àfi kẹ́ kóyàwó mẹ́fà sílé kí gbogbo wọn pọ́n látòkèdè lè wẹ̀ kẹ̀kẹ́. Ẹ máa ń fi mọ́tò jagbà ní, ẹ ń fi lé jagbà ní. Àwọn àfọ́ òsì nípò olòṣì mọ́. Àwọn bàbá tàná tó ń lòpọ̀ olòṣì òun lẹ́yìn ṣe dé bá nǹkan lẹ́nìí. Tó bá jẹ́ àwọn bàbá tàná jẹ́ tán ni, ẹ̀ ní dé bá nǹkan kan, wọ́n jẹ́ ṣẹ́kù ni. Ṣe bẹ́yìn tèmi ẹ̀ ń jẹ́ tán, kí ni máa fà á já lẹ́wà? Ẹ fà á já, àrọ́mọdọ́mọ yẹn á bàjá kù ẹ̀. Ẹ dé patí kẹ́ ẹ kówó sọ́wọ́ báyìí, òun lẹ fi ń jagbà. A sọ pé kẹ́ ẹ má lò gbèsè ayé ìrọ̀rùn, àmọ́ ṣe é ṣàánú àwọn ìran yín. A kí gbogbo ẹ̀yin látòrí Yínká TNT, àáfàá yìí, kí lórúkọ àáfàá yìí ná? Àáfàá Ríbidé sí àti àwọn àáfàá yẹn pọ̀ lọ́nláì tí wọ́n donate nǹkan fáwọn èèyàn. Ọlọ́run á bá wa san gbogbo yín lẹ́san. Àtẹni tí ò gbé tiẹ̀ síta tó ṣe é ní kọ̀kọ̀ bí irú tiwa báyìí, torí mi ò ní upload rá dáadáa kan, mi ráyè, mi ní time. Gbogbo èyí tẹ́ ẹ gbé síta, Ọlọ́run á san yín lẹ́san. Èyí tẹ́ ẹ gbé síta, Ọlọ́run á san yín lẹ́san. Ẹ really try lọ́dún yìí gan gidi tí ò kéré. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ support. Ẹ̀yin tẹ́ ẹ bá tún fẹ́ support mi, ẹ donate owó síbí. Ó náwọn ifo gan. Àná alánà mo sì pé owó fáwọn kan. Àná alánà, inú àwọn tí mo pé owó fún wọn lè máa wò mí bí èmi ò lè wá sórí social media pé give away o, mi ní time. Bọ̀ ẹni tí spirit mi bá sọ pé lọ fún ní nǹkan báyìí, mo jáde lánàá, kí n tó wọlé lánàá ó tó fọ̀, mò ń káàkiri ni. Ẹni 2,000 tọ́ sí, oní 5,000, oní 3,000, oní 1,000, oní 500. Bí mo ṣe káàkiri fáwọn èèyàn nìyẹn. Kò tún mọ́ná tí mo fẹ́ dá fáwọn èèyàn tó bá jẹ́ give away fún wọn. Ṣe báwọn kan ni wọ́n ro a ní nǹkan tí àkọ́kọ́ yà mí lẹ́nu. Kírísítẹ́nì lẹni tí mo kọ́kọ́ bá sọ̀rọ̀, mi ì tí sọ̀rọ̀ tán ní ẹ send account yín, pé nítorí ìhun tẹ́ ń jà fún kì í ṣe ẹ̀sìn, ìran lẹ̀ ń jà fún. Ẹ wo Yínká TNT, ṣé ó jẹ́ mùsùlùmí? Ẹ wo adúrú tó gbé ṣe. Ṣé mọ̀ fún èyí tẹ́ ẹ wà nínú Islam, tẹ́ nọ́lá, táwọn ẹ̀sìn yín wá ń ráre? Àtijọ́ tẹ́ ẹ ti ń gba owó nílẹ̀ Lárúbáwá, kọ́pọ̀lọ́ yín má ṣì pé à ẹ jẹ́ ká kọ́lé iṣẹ́ kan kalẹ̀. Ìgbà tẹnu yín òkò, business center ní gbogbo yín ṣe, ẹnu yín òkò. Torí tẹnu yín bá kò, ó yẹ kẹ́ ní organisation kan tẹ́ ẹ máa gbé kalẹ̀. Ókè, iye báyìí lẹ máa rí, kálukú máa mú wá.
Ṣebí torí ẹ̀ lẹ̀ ṣe rí díìnì díìnì káàkiri lálàdà country ẹ lè rí, nítorí nílùú òyìnbó mi báyìí, wọ́n ní tí wọ́n bá fẹ́ ṣe chọ́ọ̀chì, ìjọ kan ó níye tí wọ́n ń san. Chọ́ọ̀chì mélòó ló wà ń bẹ̀ tó wá di gbàǹjo lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlà? Ṣọ́ọ̀ṣì tó wà ládùúgbò ẹnì kọ̀ọ̀kan ó lé ní 10. Bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí ṣe bí business center tó bá ṣe pé ohun tẹ́ ẹ register lọ́dà ìjọba tí wọ́n ń gba tax ni, kò ní kálukú àti kọ́gbá wọlé rádaràdá ti dínkù ńlẹ̀ yìí. Ohun tá à ń sọ fún yín nìyẹn. Ṣé gba yí àná mọ́ mọ́ṣáláṣá, ṣé gbogbo òlú ló fi kọ́ ṣe mọ́ṣáláṣí sí ni? Mọ́ṣáláṣí ló mélòó ló wà nígbà ayé? Ó fẹnu ròyìn ni wọ́n dẹ̀ rí wà lára ẹ̀. Ọlọ́run ò fẹ̀sìn ròyìn ẹ̀, ìwà ló fi ròyìn ànábì. Ẹ̀yin tẹ̀ní ìwà ti sọnù lọ́wọ́ yín, ẹ wá ń ṣe rádaràda rédèrèdè. Ẹ wá wò ó pé tẹ́ ẹ bá ti fi àjìkún ẹ̀ rí ibi dé sí táwọn ọ̀ràn yín ń jìyà. Ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí tán.
Ìlú wa tí ò jọ wá lójú yẹn, òun làwọn kan béèrè pé àwa, torí wọ́n mọ̀ pé àwa ò mọ̀là tó wó kọ nínú.
Ẹ tútù sọ ẹni lu yín tí ò jọ yín lójú, àwọn kan ń béèrè yín. Ìhun tí wọ́n ń béèrè yín fún kì í ṣe pé dáadáa tẹ́ ń ṣe, kì í ṣe pé àlùbáríkà kan náà rí lára yín. Wọ́n mọ̀ pé dàróṣà ni yín, àpà ni yín, arúgún ni yín, ìkà ni yín, ẹ̀ náà nù ràn yín. Òun ni wọ́n ṣe ń bèrè yín pé àwọn dàróṣà yẹn dáa rí wọn náà. Business wa yẹ kó ti fọ́ṣọ̀ jù báyìí lọ, yẹ kó ti move jù báyìí lọ, gbogbo ọjà yóò yẹ kó ti tán náà. Àwọn dàróṣà country àárín yín tó ṣe pé tí wọ́n bá wọlé, ìhun tí wọ́n ń kó bọ́ọ̀tà kò kéré àwọn da ẹ mọ́là tó wọ́kọ. Ìyá mi tó sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn dùn mí, Ọlọ́run, ó dùn mí gan, nítorí situation tá a wà yìí, tí wọ́n bá tiẹ̀ sọ pé wọ́n bá di àìjì, wọ́n bá di umra, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, nítorí àwọn people yìí náà ń rí sí, wọ́n ń rí gbogbo bílù ṣe rí. Tí wọ́n bá di umra, àárá àwọn tó tún máa lọ ẹ̀ wá dé ẹ̀gbẹ́ yín wèrè sẹ́nu, ẹ̀ kórin sẹ́yìn hàn gàngàn, ẹ̀ máa bóyín olórí burúkú yín tó yẹ kán dági fún, kán sọ̀kò pa yín dànù. Tó bá ní kí ló dé, kán sọ pé ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, pọpọlọ yín ti yí, ọpọlọ yín di dàrú, ó ti wà jobless.
Níná náà kọ sára owó Nàìjíríà ó nà bàbàbà pẹ̀lú dọ́là kíkó wọlé. Ebi dẹ̀ pa àwọn kan Nàìjíríà. Ẹ̀yin èrò Nàìjà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn èèyàn.
Ìyá mi, ẹ ṣé. Àwọn èsì tó bá bí tí ẹ ti sọ̀rọ̀ yẹn ni mo ti fún yín mu yìí. Ẹ̀yin náà ẹ ti wá rí i pé kán ṣàánú àwọn èèyàn ní Nàìjà. Nàìjà tí wọ́n mọ̀là tó wọ́kọ níná ni wọ́n kọ sára owó, àwọn èèyàn yín dẹ̀ ń jìyà nílùú yẹn.
Ẹ ṣàánú àwa, àmọ́ ìlú wa yẹn lókèèrè á tóbi gan, kò jọ wá lójú, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n mọ iyì wa pa wà ní Saudi fún Ramadan.
Ìjẹ́ gbogbo owó tẹ̀ ń lọ rù lọ bá wọn yẹn, kí kálukú kó wá wò pé eight point something yẹn òun ní kápá ẹ̀, ó yá, kí lòun lè fi ṣe ná? Kẹ́lẹ́ iná rò kẹ́lẹ́ iná, ẹ kóra yín jọ ní state by state, local government by local government, ẹ kóra yín jọ tẹjọ́ lówó Islam, ìlú sílùú, ẹ kóra yín jọ, akéré sákéré, àdúgbò sádùúgbò, ẹ kóra yín jọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní build àwọn nǹkan gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní employ àwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí ní build àwọn èèyàn. Kẹ wá wo nǹkan kọ́ ẹ̀wòsì tó fẹ́ fún yín láàrin ọdún kan. Nílẹ̀ Haúsá, wọ́n lẹ́nìkan rice tó kó sílẹ̀ kò níye wọn ọ̀dẹ̀ mẹ́niyẹn tó donate fáwọn èèyàn. Ṣe bí wọ́n ṣe ń gbowó lókè làwọn tiwa náà ń gbà, kí náà fi ṣe? Ara máa sán pa gbogbo owó tí wọ́n bá fi ṣe aṣojú ibì kan pé ó yá, owó àwọn unity ẹni, owó àwọn community ẹni, owó àwọn local government ẹni, owó state ẹni lọ́nà fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó jẹ, àrà á sán pa yín. Àṣẹ́gun, èmi ò ní báyìí fi Kùránì búra, torí èèyàn ló kọ Kùránì kalẹ̀, àwọn China ló dẹ̀ ń print ẹ̀. Ògùn lákàyé ló máa pa gbogbo yín, nítorí àwọn owó kan wà tó ṣe pé wọ́n ń fún state by state níjọba Nàìjíríà yìí pé ẹ máa lọ. Kí ni àwọn tí wá fi ṣe? Ẹ wo báwọn àwọn Haúsá bí wọ́n ṣe ń dun àwọn ọ̀ràn wọn nínú, ẹ wo bí wọ́n ṣe ń tún àwọn ọ̀ràn wọn ṣe. Gbogbo àwọn ọmọ yín wá di dìgbòlugi sílùú. Ẹ mọ̀ kọ́ àwọn máa padà sọ̀kò pa yín, àsìkò yẹn ń bọ̀. Gbogbo owó tí wọ́n fún lẹ́tọ̀ọ́ ẹlẹ́tọ̀ọ́ tó jẹ́ mọ́lẹ̀ ṣàfàní ẹ̀ ṣe pásítọ̀ ní ògùn apayín sí, àrà sán pa gbogbo yín.
Ṣé ẹ mọ̀ pé èmi ò kí ń ṣe alákatakítí ẹ̀sìn mi ìdẹ̀ kò sí ìwà wàmáyé ẹ̀sìn. Ìwà yẹn gangan lèmi cherish. Ìgbà tá a wà ní ibì kan tí ẹnìkan wá sọ fún mi pé, "Ah, ṣòkòtò ẹ ló ti fòyí àlìsùnà mọ́ lọ́lọ́run ò ní jẹ́ kọ́mọ tèmi rọrùn rí àlìsùnà kiri àlìtákùà ni olùbẹ̀rù Ọlọ́run àlìtákùà. Èyí tó bá rọ̀ wá lọ́rùn nínú súnà máa mú, nítorí ẹni iwájú ti gba wájú, ànábì ó ti gba wájú, ẹni tọ́lọ̀ ẹni ẹ̀ṣà ni. So àwọn wèrè tó wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn dànà bí ọ̀sán kan yẹn kan, ẹ̀kan ẹ máa padà rà á máa yé ni ẹ̀ já mọ́lẹ̀ ni, nítorí kò sẹ́ni tó máa recommend yín. Ibi tí mo sá sọ pé Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ tèmi rọrùn àlìsúná lẹ́nìkan bá ní à ẹ má sọ bẹ́ẹ̀ à kí ní kan mo ní tiyín nìyẹn. Ṣé ẹ mọ̀ pé sọ́ọ̀nì mu tèmi yàtọ̀ sí tiyín? Àdé ṣe family. So ẹ̀yin kọ́ lè máa sọ mí pé janá dè máa golo tó ń pè ní sandin. Bàbá mi ọmọ Yorùbá TV, ẹ káàbọ̀ sórí ètò. Ọlárẹ̀wájú, mo kí yín o. Olúwa ṣeun, mo kí yín, ẹ káàbọ̀. Ṣakiru, ẹ kú àtàárọ̀. Sodiq, ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo yín. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Tá a bá wá ń bá yín, a bá ń kọ́ sílẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ sáré àti máa parí. Àbọ̀ lóun fẹ́ pa okùn ẹ̀mí yín rẹ́ láìpẹ́ ni. Àbọ̀ lóun fẹ́ pa okùn ẹ̀mí yín rẹ́ láìpẹ́ ni. Àjà ẹ̀yẹ ẹ̀yìn inú Ramadan làwà. Ṣé gbogbo àfáà ló ń gbàwẹ̀ ni? Ṣé gbogbo yín lẹ̀ ń gbàwẹ̀? Ṣé gbogbo yín lẹ̀ ń gbàwẹ̀? Àwọn kan tó wá febi panú ẹ̀ níwò pé jẹ́ kẹ́ ẹ̀ ṣàánú wọn. Ìmí gan wọn dẹnu géètì yẹn sọ pé ẹ̀sìn lè mo rò pé orí ń ta yín ṣá. Ṣe pé kọ́ máa ṣe kinní yẹn fún yín lé ni kó tó di pé ẹ máa mọ̀ pé àwọn ọ̀ràn mi lélẹ́yìí. Ṣó dìgbà tó bá ń sọ̀kò fún yín títí ká tó kọ́pọlọ yín tó ṣí pé ìran mi, mo gbọ́dọ̀ ṣẹ́rìṣì ìran mi? Yàtọ̀ sí pé wọ́n jagun bì kan, wọ́n ṣe gbá bì kan, wọ́n ṣàwo, wọ́n ṣòkòkò bàbá sásùn. Ṣáà bí ò ṣe dáadáa pẹ̀lú ìran ẹni? Ṣé kò ṣe dáadáa ni? Ẹ máa mú sórí olórí burúkú, ẹ fi bàlújẹ́, ẹ fi balẹ̀ Yorùbá jẹ́. Àṣà àti ṣe wọn lẹ́yìn kan lẹ́yìn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé kan fẹ́ gbé wá bí máṣùmátọ̀. Ṣé ìṣe kórí yín yí ṣá? Ìdálù ní ìṣèlú, kálukú ló ní àṣà àti ṣe ẹ̀ nínú ìran. Ẹ máa gbé àṣà alárúbáwá, àṣà aláṣà ẹ lẹ́yìn ń gbé lárugẹ. Ẹ wo bí ìran yín ṣe fẹ́ bọ́ lóko ẹrú. Ṣọpọlọ yín ti dàrú, sórí yín yòrò ni? Ṣé wọ́n tẹ wèrè mẹ́bà fún yín ni? Àṣà yẹn lè máa gbé wá. Ẹ àlè kọ́là rọ̀súlẹ̀ sàlàsàlà, kọ́là rọ̀súlẹ̀ sàlàsàlà. Ànábìdí ẹ bá ti jókòó, ànábìdí ẹ bá ti dìde, ànábìdí ẹ bá fẹ́ mú mi, ẹ fẹ̀yìn tẹ̀ gírí, ẹ bá fẹ́ ṣu, ẹ fọwọ́ tẹlẹ̀. Tẹ ẹ bá ṣu tán, ẹ lọ òkúta lànábì fi fọwọ́ ọwọ́ ẹ ṣẹ̀jẹ̀. Ṣe bí òsànṣẹ́ nígbà yí ànábì ni? Ara àwọn tí wọ́n ń fi kinní gbo ọwọ́ o. Ẹ̀sẹ̀ ìsúná ni ẹ kírun kí orí yìí dí kókó lọ larí má pata. Mo rò pé ẹ wọ wí. Ìran yín dẹ̀ wà lójú kan tí wọ́n ń yí bí ẹja nù kànga. Ẹ wá fi ẹ̀sìn ẹ fi káńkọ gbogbo gbogbo gbèríko gbèríko gbèríko. Ṣé bẹ́ẹ̀ sì ṣe dùn wọ́n lára láwọn òlù kéréje kéréje ló wà nígboro ìgboro tá a já bí kíló mú ìwá àti jájù, nítorí ọba ti ń gbé wèrè bọ̀ àti mọ̀ọ́nú ọpọlọ wa pé eléyìí tó fẹ́ gbé wọ́n fẹ́ dá wa padà sẹ́yìn ni. Ṣé kìí ṣe pé wọ́n ti ṣíwèé ìpẹ̀jọ́ hàn yín ṣá, tó wá ṣe pé ẹ̀ tí ẹ̀ wá nírònú méjì, ẹ̀ nírònú méjì? Ẹni tí ó bá ti sí súnà nínú ayé ẹ̀ kò ṣe gbá, ẹni tí ó bá ti ṣe eléyìí kò ṣe eléyìí, ẹni tí ó bá ti kírun kò wọ ọ̀run, ẹni tí ó bá ti ṣe eléyìí kò mẹ́lẹ̀ ṣe. Kí ló ṣe yín ná? Are you mad or something? Are you mad or something? Nítorí tí ó bá ṣe pé ọpọlọ yín ti sún sẹ́yìn, ó yẹ kẹ́ mọ̀ pé Ọlárẹ̀wájú ó tọ̀rọ̀ nínà. Ebi ń pàlù, ẹ wá sọ pé ìgbà táwọn fi gòkè lọ tí wọ́n sọ Kùránì fún, Kùránì dé sórí ẹ̀, ó dé sọ́wọ́ ẹ̀. Ṣẹ́ni tẹ́bí ń pa máa mọ̀ pé Kùránì dé síbì kan tí wọ́n fi tíṣà bẹ́ẹ̀ kan fi lọ bá lọ́mọ sàlàsàlà pé tí wọ́n bá ń pèrún tẹ́bí ń pa ìyẹ̀wò ní ká kọ́ ṣe? Ó ní ẹ kọ́kọ́ lọ jẹun, torí tá ẹ bá jẹun yẹn, tá ẹ bá dórí ìrun, ibẹ̀ ni ọkàn yín máa wà. Àníṣe yìí ti tì í sì tẹ̀ tí ẹ̀ jẹ́ ṣàkùṣàkù. Ṣé ẹ lè lánàá bì bá ní? Ṣé ẹ lè lè bá ní sàlàsàlà? Ṣé ẹ lè lè bá? Ẹ lè lè bá náà. Ẹni iwájú ti gba wájú, ó ti lọ fàáfàá. Tẹ bá gbọ́ pé ó ti lọ fàáfàá, ẹ ó ti lọ fàáfàá. Amúlùdùn, inú mi dùn, ànábì ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí ó múnú àwọn ìran ẹ̀dùn ni, ó múnú àwọn ọ̀ràn ẹ̀dùn.
Kò jóye wèrè, kò jóye wòlìgísà tẹ́yìn yà sílùú yìí. Kò jóye pé obìnrin ò gbọ́dọ̀ wáyé ṣe rere, obìnrin kò gbọ́dọ̀ lo talent ẹ̀ nínú Islam ń tẹ̀yìn wà nìyẹn. Ṣáàdẹ̀ mọ̀ pé irú àwa yìí ó ti lọ fáàfáà, ọ̀nà tiwa ti jì sọ pé ó ti lọ. Àwa bá yín sòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ táwọn ìpìlẹ̀ yín ò sọ fún yín torí yín fi yí tẹ́ ẹ̀ fi mọ̀ pé what next to do. Àwa bá yín sọ, àwa máa bá yín sọ. Èmi mọ̀ pé lẹ́yìn ètò yìí, ìmí máa fẹ́ fara gbọ́ta nínú yín, nítorí èyí tó bá dùn mọ́ yín nínú lẹ bá ń mú nínú ọ̀rọ̀ yìí, tó bá ti takò yín. Ẹni bá fẹ́ private chat mi, tó o bá fẹ́ sọ̀rọ̀ dùnú, chat ní lọ́kàn pé ìdùnnú yẹn máa bá ẹ tọmọtọmọ tìrantìran. Bọ̀ ìwọ tó o bá lọ sọ nonsense, tó o lọ sọ ọ̀rọ̀ burúkú, èmi náà wá wọ̀n fún ẹ láti ìran kìíní títí dé gbogbo ìran yìí, nítorí ẹ ní fẹ́ pé ká sòótọ́ ọ̀rọ̀. Irọ́ lẹ fi ń bò fáwọn èèyàn nínú ẹ̀sìn látijọ́ yìí. Ẹ̀ ń fi irọ́ bo òótọ́ mọ́lẹ̀ fún wọn ni. Ọmọ Yewa lèmi, tọrọ yé tọrọ yé, Yorùbá ní mí, right and left mi Yorùbá ní. Tàbá wá ń bá yín sọ, ó fẹ́ bèsì jẹ ní, ó fẹ́ jẹ gbẹ́ ní. Ṣé mi náà mo sọ pé kọ́ sáájì yín di 8.5 million? Ṣé mi ni? Ẹ mọ̀ pé wọ́n ń fàparí iṣu hàn yín ní bọ̀ ọpọlọ yín òṣìṣẹ́ ẹ̀ ní làákàyè. Tẹ́ ẹ bá ní làákàyè, ó yẹ kẹ́ ẹ sunrun mẹ́ta tọ́mọ èèyàn ń sùn. Ẹ wá débẹ̀ gbáṣọ ara mi wọ̀, làbáyíká làwùmá làbáyík làbáyíká làṣẹríkà làbáyík iná lìhàndà wà ní ìmọ̀ta akàwálí múlík làṣẹríkà là. Ọmọ ṣẹ́wọ̀n tó máa ń ṣe comedy, ìyẹn tiẹ̀ ti sọ tiẹ̀ láti last year. Ó náà tán bá mọ àláwọ̀mọ́ làbáyíká pé wọn ò ní kó wọn lọ sí àjì. Ẹni tí ò bá mọ̀ ọ́ pè, ẹ máa gbóríṣiríṣi inú plane. Wọ́n wá ní plane fẹ́ já sókùn pupa, kò wá ní fẹ́ já sókùn pupa. Èdè tó fi ń pè kan àwọn làmọ́ ẹbá làmọ́ ìka làwùmọ́ làmọ́ ìka làṣẹríkà lámọ́ làbá ìka làṣẹríkù lúbùlà. Kálukú àkọ́ máa sọ tiẹ̀ ní bọ́ Ọlọ́run ọba, ọba àsọ́bùrù ni, ọba tó bá mójú kò nú àṣìṣe ẹ̀dá ni. Ẹ̀yin á máa ẹ̀ máa criticize ẹnìkan ló máa wọlé, ẹnìkan ló máa wà lùjọ́ náà. Are you mad or something? Ẹnìkan ló fẹ́ wà lùjọ́ náà. Àti rí àwọn àáfàá yìí tí wọ́n sọ pé Kùránì làwọn gbé dání, Kùránì ní gbogbo ohun tó wà ní sánmọ̀ méje, ilẹ̀ méje, gbogbo ohun tó lọ́wọ́ bá fi ṣàkóso ayé òun ní lẹ́tẹ̀lẹ́wọ̀ òun. Ṣe ẹni pé tá ẹ bá gbọ́rú irú ẹni tó wọ́n ti wà mad, wọ́n ti wà foolish, ó ti wà stupid. Kí èèyàn sọ pé gbogbo ohun tó ń jẹ́ ayé, ọba tó pamọ́ tẹ́nìkan ò mọ ohun tó fi ń jọ́ lọ́hùn títí ẹ̀, ọba tó ṣe pé ó dá sánmọ̀ tí ò nápọ̀ tó fi gbèdúró, ó ní ó dá ilẹ̀ kò ní foundation. Ẹnìkan wá sọ pé gbogbo ohun tó lọ́wọ́ bá kó sínú ayé tó ń jẹ́ àṣírí, ọwọ́ àtẹ́lẹwọ́ tòun ló wà. Who are you? Àbọ̀ fẹ́ kọ́kọ́ ló ń gba ẹ̀mí ẹ̀ láì tí ì pé ọjọ́. Àwọn kan dẹ̀ wá ń bẹ̀, wọ́n máa ṣe alẹ́ wákìbà akasálíkà asàwọ̀jálá láyé àtẹ̀bọ̀ àbàdà akádàbẹ̀rẹ̀, wọ́n máa ń fèdè fọ̀. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ohun tó ń sọ yẹn, Ọlọ́run ọba òpẹ́ nìkan kan dá sọ̀rọ̀. Ẹ̀yin lẹ sọ fún apẹ́ bàtọ́ ló ń fẹ́ dá àwọn èèyàn, ó pa àwọn màláíkà, a fẹ́ dá àwọn èèyàn. Ọlọ́run ọba kọjá gbogbo yẹn, ọba tó pamọ́ ni. Ìgbà tó wá fẹ́ dá àwọn màláíkà yẹn, ta lòun pè? Ìgbà tó fẹ́ dá àwọn màláíkà, ta lọ́lọ́run pè? Ọba tó pamọ́ ni. Ibi tí kálukú bá ríran dé ló máa, ibi tí kálukú bá rìn dé nínú wọn ló máa ríran mọ́. Àmọ́ ṣé pé ká máa mú nǹkan kan ká máa fi kọ́ Ọlọ́run ẹ, ìgbà tó Ọlọ́run pẹ́ ṣe gbá, tó bá sọ sórí yẹn fún ẹ, dàjẹ́sì ẹ̀ náà, ọpọlọ Ọlọ́run bá ju gbogbo yẹn lọ. Ọba tó pamọ́ ni, ọba tó ṣe pé kọ̀kọ̀ ẹ̀ kò sẹ́nìkan tó lè rí láyé, ọba tó ṣe pé fìrífìrí là ń rí, iṣẹ́ ọwọ́ ẹ̀ là ń rí, la fi ń gbé sàdánkátà fún. Ọba tó dá obìnrin, tó dẹ̀ fi ọlẹ̀ ọmọ sínú obìnrin, àpò menstruation lọ́tọ̀, àpò ọmọ lọ́tọ̀, àpò gbẹ́ lọ́tọ̀, àpò lọ́tọ̀, ìyẹn gan ti tó ká máa kábíyèsí fọlọ́run. Ó tún wá dúró ọkùnrin, ó bẹ́ẹ̀ ṣayé ọkùnrin náà, gbogbo ò jọra wọn. Ó gbé orí síbi tó rí wà, ó gbọ́wọ́ síbi tó yẹ kọ́wọ́ ń gbé, ó gbé tí síbi tó lànà tù láàlẹ́ ìwọ tó sọ pé gbogbo ohun tí Ọlọ́run ọba, gbogbo ohun tó pamọ́ nínú sọ́mà àtilẹ̀ pọ́wọ́ ẹ̀ lọ́wọ́, lànà tù láàlẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ Ọlọ́run kọ́ máa bá ẹ. Who are you? Are you mad or something? Àbórí ẹ ti àbórí ń ta ẹni, àbórí o ti forí gbálẹ̀ ni. Ṣọlọ́run dàbí baba ńlá kú ẹni, àbọ́lọ́run dàbí àfẹ́, ó dàbí ṣéwù ẹni. Ṣọlọ́run ọba tá à ń sọ yìí, ọba tó ṣe é pé ọba ara ni, tó bá wù ú, á fẹ́rú ẹ̀ dára. Tó wù ú láàárọ̀, tó bá tún dọ̀sán, á tún fẹ́rú ẹ̀ dára. Tó bá tún dalẹ́, á tún fẹ́rú ẹ̀ dára. Ara rẹ̀ ní kọ́ba tó ní wá fi wá dá. Ẹ wá bọ́sà tẹ́ ẹ bá ti róúnjẹ àárọ̀ jẹ, tẹ́ rí tọ̀sán jẹ, tẹ́ ti jẹ talẹ́kẹ́ tó lọ wá sí. Ẹ máa sàkálẹ̀ ń ọba, ọba tó ṣe yí pé.
Àwa ti mọ̀ ọ́ dáadáa. Ọlọ́run ọba tó sọ pé ẹ wá mi mọ̀ ṣáájú kẹ́ ẹ tó máa sin èmi Ọlọ́run, ṣé ó sọ pé ẹ rí mi sójú ni? Ìbẹ̀rù Ọlọ́run ló sọ wípé ẹ kọ́kọ́ ní ẹ wá èmi Ọlọ́run mọ̀ kẹ́ tó sìn mí. Tẹ́ ẹ bá ti mọ Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run ni pé kò níbẹ̀rù Ọlọ́run, ní àníyàn tó dáa, níbẹ̀rù Ọlọ́run, ṣe dára sọ́mọlàkejì ẹ, ẹni tó ń ké rẹ̀ lẹ́kún, jẹ́ kí àníyàn dá sọ́mọlàkejì. Ó ti wọ́ lọ́run mọ̀ ní ẹ wá free láti máa sìn. Mo rò pé ẹ ya ẹ̀yin kan wá sọ pé ẹ kì í ṣe ẹlẹ́hà fake lélẹ́yìí. Mo rò pé orí yín fọ́. Ṣé mo ní kẹ́ ẹ recommend tèmi ni? Àárín èmi àtọba adániwáyé kó má bàjẹ́, àárín èmi àtàwọn ọ̀ràn mi kó má bàjẹ́, àárín èmi àti ìdílé mi, ọkọ mi, ẹbí, ará mi kó má dàrú. Who are you? Ta ló fẹ́ mọ ẹ̀yin? Ẹ̀yin onídọ̀tí, ẹ̀yin nonentity burúkú, ẹ̀yin idiot burúkú yìí, ẹ̀yin ignorance burúkú yìí, ta ló fẹ́ mọ̀ yín? Ẹ̀yin wo? Ẹ̀yin tó yẹ pé ẹni tó mọ̀ yín láàárọ̀, tó bá máa fi dọ̀sán, ayé parẹ́ mọ́ lára ni. Ẹni tó bá bá yín ṣe láàárọ̀, tó bá máa fi dọ̀sán, kádàrẹ́ àchange. Ẹ wá o, ibi tẹ́ ẹ ti bù kẹ́ ẹ lọ fi lẹ̀, ibi tẹ́ ẹ di àwọn ọ̀ràn mi dé nínú ọpọlọ, ẹ lọ tú wọn sílẹ̀. Ẹ jẹ́ kí kálukú ní free of religion. Ẹ jẹ́ kí wọ́n ní free of religion. Kí ló dé? Ebi ń pa wá. Ṣẹ́nìkan fẹ́ mi ní 8.5 million níbi tó kù kílẹ̀ ṣúdé yìí? Ẹ̀yin kan ti máa rí nínú ìjáàbù tí ń bá lò pa ọ̀dà irọ́ o. Ṣé ẹ rí fitini tẹ́ ẹ rán rí? Ẹ̀yin ká rí pé ó ti máa glow. Ayọ̀ ayọ̀ wà ń bẹ̀ tẹ́lẹ̀ o, torí tèmi ò lè ju tọmọ ẹgbẹ́ mi lọ. Mo dúpẹ́ fọlọ́run ọba tó ní mí, ọba tó bo rẹ̀ láṣìírí tẹ́nìkan kan ò rí, ó wá ń fi àṣírí yẹn bo àwọn kọ̀ọ̀kan nínú ayé. Mo dúpẹ́ pé ó fi àṣírí ẹ̀ bò mí. Kọ́ba tó ní mí má tú àṣírí mi títí láéláé. Gbogbo ẹ̀dá tó bá ń wá ṣubú mi, kọ́ba tó ní mí bá mi gbé wọn ṣubú tihuntihun tó bá kó jọ. Ẹ ìwọ ó máa tó ṣẹ̀sìn, ó máa tó ṣẹlẹ́yà. Àwọn ọ̀ràn yín ló máa, àwọn àrọ́mọdọ́mọ yín ló máa ṣẹ̀sìn. Àdàbí àyàfi tó bá yí pé mo wá láti blackmail Islam lókù, tí ò bá ṣe pé ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ wà nínú ẹ̀, nítorí peace of religion la mẹ̀sìn yín sí tẹ́lẹ̀. Ẹ̀yin kan lẹ́ dìde lẹ́dá ogbó ẹ̀rú, ẹ wá ń fi rẹ́dẹ̀ẹ́dẹ́ kọ́ àwọn tó dáa lára. Ká tẹ̀ sọ pé àwọn tó dáa yẹn náà ọ̀jà ni wọ́n, à ń torí ọ̀jà jọ̀jà níta ló yà lẹ́yìn kùlé òun jàforí ẹ má jàfẹ́ nìkan. Stupidly person ni yín, máa ṣòyìnbó sọ sí orí yín á dàrú. Òbúládé fún gbogbo yín, òbúládé fúrutù ọkọ̀ nǹkan bílítì. Ẹ lọ wọnú dictionary kẹ́ máa lọ wá túmọ̀ ẹ̀ tàbí kẹ́ ẹ gọ́gùn ẹ̀. Òbúládé fúrutù ọkọ̀ nǹkan bílítì. Gbogbo ẹ̀yin tá ẹ̀jẹ̀ ran Yorùbá, òbúládé fúrutù ọkọ̀ nǹkan bílítì. Gbogbo ìgbà yẹn ti bá parí program. Hello, ṣẹlẹ̀ àti ìfì ní àmọ́ bóyá ká tiẹ̀ sálámọ̀ sí ni àbí kí ni ká sọ. Mo ní tí wọ́n bá bá ṣẹ̀dá yín mu ní ká ẹ sọ. Mi ì sí fún ọgbọ́n nọ́sẹ̀sì ẹ̀ má bẹ́ẹ̀ nìkan bá wá tó bá gbàgbà wèrè máa kó fún. Mo rò pé orí yín yí ni gbogbo gbogbo bẹ́ẹ̀ ṣe frustrate mi. Agbára akin ló tún fi dé bá mi. Akin lèmi láti ilẹ̀. Ẹ̀ ń gbọ́ ọmọ erin arókè kórè oréjì kórè ní Ọ̀yọ́, ọmọ ọba ò dáná fojúrà wá tá a dáná tá à ń fojúrà. Ṣé rò pé ó rọrùn ni? Àbẹ̀rò pé mi jọ àwọn ọ̀nà nẹ́ńtìtì tẹ lọ káṣọ bò lórí tó yẹ pé tẹ́ ẹ bá máa sọ̀rọ̀ méjì, ẹ ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ẹ ti fi wé wọn lẹ́sẹ̀. I'm not for that. Èmi ti kọjá gbogbo shit yẹn. Ọba tó ní mí lórí rán mi níṣẹ́, màá dẹ̀ jẹ́ pé màá jẹ́ pé àwa ń bá yín sọ̀rọ̀ gidi. Wọ́n sọ Mọ́kà ti di 8.5 million. Ẹ wá ń bọ́ síta, ẹ jẹ́ gbàgbàgbà, ẹ jẹ́ bẹ̀bẹ̀bẹ̀, orí ń ta yín ni. Ẹni bá fẹ́ rán mi ní àjì kókó fún mi ní mi lọ sáàjì. Ó ṣàwọn pé mo ti ń sọ kó tó di pọ́n tilẹ̀kùn wúmúra kan tó tún fẹ́ ti àjì báyìí, mi ò lọ. Àmọ́ ṣàtọ́ba tó ní wá bá sọ pé a máa débẹ̀, kábíyèsí Elédùmarè, nítorí ètò Ọlọ́run ti parí lórí gbogbo wa. Ẹni tí ò bá wà nǹkan lọ́ba tó ní wá fi máa ń warí. Àwọn tí wọ́n ti fi àjì lọ̀ mí sí àti ń ra wọn lé márùn tí mo sọ pé mi lọ, ẹ kówó fún mi, wọn ò dẹ̀ lè kówó yẹn lẹ̀, wọn ò kó sílẹ̀. Ẹ̀yin ẹ kó fún mi bẹ́ẹ̀ ṣe jẹ́ márùn yẹn, dá owó yẹn jọ, kẹ́ wá kó fẹ́ mi, kẹ́ ẹ wá wo àrà tí mo fẹ́ fi dá. Ìyá yẹn sọ pé níná ló kọ sówó níná ni màá wá ná síbi tó tó àti ibi tó yẹ. Ìwọ tó máa fi àjìlọ tó máa dunnú, ìmí àtún máa gbàwé torí ààbò lọ fojú kan kábàrí ànábì. Àwọn Lárúbáwá ń rí sàrí ànábì, òun ni kábàrí tí wọ́n sọ yẹn. Wọ́n ń rí ayé, wọn nítumọ̀ sí wọn. Ìwọ tànábì ò recommend ẹ lójú ayé, talkless of sàrí ẹ̀ tó wà lọ ló máa recommend ẹ. Ìwọ tó ṣe pé bó ṣe sọ pé o tẹ̀lé ẹ̀sìn ànábì, o mú wà ànábì, ò wà kò kọ́ṣì ẹ̀, Òyìnbó tó bá rẹ̀ nìkan tí ó bá wà educate tàbí tó ní knowledge gidi, wọ́n máa wá súnmọ́, wọ́n máa gbé lárugẹ pé ibo ló fẹ́ fì sí, túnfẹ́lẹ́ ìkún, túnfẹ́lẹ́ ìkún. Ẹ̀yin ò ṣe yẹn. Ìgbà tí irú èmi yìí bẹ̀rẹ̀, nítorí gbà wọ́n kọ́ jáde, àwọn àfáà lọ́wọ́ kọ́ pọ̀ lórí péjì mi sábàlẹ̀ kàtìlà àṣàṣàṣàṣà ẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Mò ń wò wọ́n báyìí. Ìgbà yẹn tẹ́mi náà bá fẹ́ bẹ̀rẹ̀, torí mò ń avoid àwọn nǹkan kan gbà yẹn, máa ṣe assalamu alaikum wa rahmatullahi ta'ala barakatuh, àmì wa alaikum salam wa rahmatullahi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bá mi bọ̀ tipẹ́, adúpẹ́ fún Ọlọ́run. A ṣe àsàlátù fún Adéwálé àná mọ́mọ́ sàṣà, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè yìí gidi, wọ́n bá ní ẹ olódo ànábì wo ta ló sọ ládéwálé? Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣì nìyẹn o. Èmi náà wá rí sí pé Adéwálé tún ṣe jẹ́ nínú ìran Lárúbáwá, àwọn bàbá tiwa ló fi pákéjì yẹn sí ẹnìyẹn òṣì sọ. Tí n bá wá parí program, tí n bá sọ pé ẹ tẹ́wọ́ àdúrà ká tó máa lọ, tí bá sọ pé Allah alfatiha, bisimilahi rahmani rahim, alhamdulilayi rabbil alamin, arahmani rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdinas siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín. Wọ́n bá sọ pé mi ìmọ̀ kéwúké, mi ìmọ̀ àyàfà ha. Tí n bá tún sọ pé Rabbana taqabbal minna innaka sami alim, Rabbana taqabbal minna innaka sami'ud du'a, Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar, subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid, wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Náà bá sọ pé mo tún gbé gbági, àní ohun tí wọ́n ń fojú mi rí, comment burúkú burúkú. Ta ló pè ẹ́? Ta ló kó ẹ ń kéwú? Ta làáfẹ́ ìjọkọ̀? Mo kàn wá jókòó ní pé ẹgbẹ́ ìwo ń wèrè, èwo lórí burúkú, èwo lòfò, èwo ní rádáadáa yìí gan-an. Ọmọ erin, kí ló ṣe ẹ́? Sọpọlọ ẹ kalẹ̀ náà. Ṣó ń ṣẹgbẹ́ àwọn idiot olóòórùn yìí ni? Kí ló dé tí wọ́n fẹ́ máa fọpọlọ ẹ ṣeré? Èmi gan kàn jára mi ni. Ló wá di pé mo kí lórílẹ̀‐èdè Yorùbá o. Gbòtúyà ibẹ̀ náà ti wá sọ pé adẹ́lẹ́bọ ní ibẹ̀. Mo ti mọ̀ pé ò lè mọ́ gún mọ́ tẹ̀ kí yín ewùrà má lẹ̀ mọ́ òun. Mo ṣe ṣe mí làwọn bàbá mi wá wò pé kò yẹ kí wọ́n pa irú ògo ilẹ̀ Yorùbá yìí má wọn lọ́wọ́. Látẹ̀ní lọ, Ifákànyìnsọ́lá lórúkọ ẹ. Ìgbà yẹn màá sọ pé orúkọ mi ni Àṣàbíàdé Marufat Àṣàbíàdé Kànyìnsọ́lá, ọmọ Adéníkẹ́. Bí iṣẹ́ máa sọ orúkọ mi nìyẹn. Ìgbà tó ti di kíríkí àmọ́ yá àṣẹbí mo dẹ̀ nísìmí Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ọmọ Yewa tọrọ yé tọrọ yé. Kí ló dé? Kí ló dé tó ṣe pé ìdààmú àdúgbò lẹ́yìn kọ̀ọ̀kan yà? Kí ló dé tó yẹ pé tẹ́ ẹ bá rẹ́ni tí ó fẹ́ gbé ògo adúláwọ̀ yọ, ẹ máa dúró láti paná yẹn ni? Àyè tí ì rí nǹkan kan o, nítorí tó bá tó àsìkò kan, tó bá tó ní wá bá sọ pé ibi tá a ṣẹ̀ká yìí ó ti tó gẹ́, pé ó ti tó, ṣòro máa pa yín o. Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé mo post fọ́tò èmi àti ta lọ́lọ́run táyà àti bàbá mi Ìbíyẹmí táyà ní ibi tó lóye? Ṣé ẹ mọ̀ pé yìí kan fẹ́ kú? Ẹ̀yin àfáà kan, comment wèrè. Mo dẹ̀ para, mo farabalẹ̀ lọ sínú DM yín, mo wọ̀n fún yín dáadáa, mo dẹ̀ ṣayín blocking torí ẹ̀ ní ráyè reply. Kí ló ń ṣe yín? Ìran tèmi ní ta lọ́lọ́run. Yìí kan sọ pé yes, ó ti yí òun. Kí ni òyì ẹ tẹ́lẹ̀? Orí ẹ dàrú ni? Ṣé òun fẹ́ mi wẹ́ wé wé ìwọ tó ṣe pé nọ̀nà títì ní ẹ ò lè pàtàn ẹ mẹ́ta. Èmi á wá rí rò Yorùbá. Ẹ mọ̀ pé ìta lọ́lọ́run dúró gẹ́gẹ́ bí Jésù tí wọ́n tutọ́ sílẹ̀ àtọ́ndé ládé ẹ̀gún torí ìrìn ẹni àtàwọn ọmọ sàlàsàlà. Wọ́n lọ tìyàn mọ́lé, wá dé. Ọlọ́run bá jẹ́ kó ṣe àṣeyọrí, kọ́lọ́run bá jẹ́ kó ṣàṣeyọrí yẹn tán. Ẹ wá o, ẹ má fi ọjà náà, ẹ má digest ẹnìkan, ẹ má síìpù ẹni èwo ń wèrè. Màá wá rí ta lọ́lọ́run, èmi á sọ pé mi rí yàn ìwúrò tèmi nìyẹn. Ọmọ ọkọ Yorùbá, ìran tí tèmi ó kù díẹ̀, mo sì máa lọ wára wa tá a máa jọ ṣe program. Ìgbà ẹni sọ̀rọ̀ máa pa yín. Kí ló dé? Ẹjá gbàgbọ́ ká tiẹ̀ gbọ́rọ̀ ìtọ́jà rí, ká gbọ́rọ̀ àfáà yẹn tán. Ànígbà tá àfáà yẹn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ní à kì í ṣe ẹnìkan pè mí.
Mo dẹ̀ tún rí comment lóríṣiríṣi.
Ẹni tó sì ń ta, ẹ wá já mú 5 million dání, káwá divide 5 million by 50,000, salary tí ń gbà lóṣù kan, 100 ní ó fún wa.
Ó yá.
Tó bá wá fún wa bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé tá a bá mú by month, 100 months lẹ́ni yóò máa fi gba 50,000, tí ń já sí more than 8 years.
Ó yá.
Ẹni tẹ́ ẹ fẹ́ fi 5 million rẹ lọ Mẹ́kà ẹ̀kan yìí,
More than 8 years ló máa fi gba owó yẹn. Ẹ̀ẹ́dẹ̀ fi rán wọn lọ láàrin ọ̀sẹ̀ 2. Ẹnì sọ́nlẹ̀.
Ẹ bá gbé lórí salary 50,000 in a month, ọdún 8 ni ó fi gba salary náà lóṣooṣù.
Ó yá. Ó yá.
Ẹ wo.
Ó yá, ẹ bá wa dá sí. Ó yá, ẹ ti ẹ̀mẹ́ni bíi márùn, ẹ máa fún wọn ní 50,000, ẹ máa fún wọn ní 50,000. Ẹ kàn wá gbà ní 8 years, ìyẹn jẹ́ 50 million bẹ́yẹn fẹ́ni mẹ́ta, ẹni mẹ́fà mí ẹ mú bọ́ ẹ̀ ní ṣe ìkà níyín.
Family tẹ́ kókò ní oṣù jàmá, káwá sọ pé family méjì la fẹ́ fún ní 5 million, àwọn méjèèjì ó máa gba 50,000 for the next 4 years.
Ó yá.
Tinubu ó ti parí ìjọba, ó sì máa gbowó lọ.
Ó yá.
Kẹ́ ẹ wá mú 5 million lọ́nà 10, tẹ́ ẹ fẹ́ fi rẹ́yàn 10 lọ Mẹ́kà, kẹ́ ẹ wá kó o fún family 20, kọ́ máa gba 50,000 lóṣooṣù. Bùkátà èló lọ lómi ń gbà lẹ́ni tí ṣiṣẹ́ ní. Private school mi ò gba 50,000.
Mo ti ṣí ojú òpó sílẹ̀ o.
Ẹlòmíì gba 25, ẹlòmíì gba 30.
Mo ti ṣojú òpó sílẹ̀ o.
Irú
Torí ẹ gbọ́dọ̀ pè wọlé ká ẹ dá sọ̀rọ̀ yìí.
Ẹ wá fi 50.
Ẹ pè wọlé ká ẹ dá sí. Nọ́mbà tẹ́ máa pè wọlé sí ni.
Wọ́n mọ̀ gba salary lọ.
081
Eléyìí lóore fún yín Ju Mẹ́ka kárí mi tẹ́ ẹ̀ rán wọn lọ.
02. Ó yá o, 02.
Ẹja bẹ̀rẹ̀ Ọlọ́run, gbogbo ẹ̀yin àfọ àtẹ̀súnmọ́ àwọn olówó ìjẹwùrù ntẹ́yìn fẹ́ jẹ lọ́kàn yín, kò sí táwọn èèyàn nílùú sẹ́mẹ́kà lọ́kàn lọ́rọ̀ wọn ni.
89 32 six nine.
Bẹ́ẹ̀ kó 5 million fẹ́mi tí mo dúró, sẹ́mẹ́kà nílọ ni.
Ah, á di kúkú dáa fún ihun tá àfáà yìí sọ tán sọ pé kì í ṣàfáà ni ọ̀nà ẹlẹ́bọ ni ó kàn wà ní orí múbàrí ni ó kírètì kìíní yẹn ni àwọn olòṣì. Ẹ̀ kó 5 million fẹ́mi àfáà yìí sọ pé less than 5 million ni ó ti di eight point something. WhatsApp yẹn ni ká ẹ pè sí 08102893269. Ẹ̀dẹ̀ lè pè ní direct call. Hello, hello, hello.
Hello, ẹ pé.
Ọlọ́run ló ń tó. Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tẹ̀sán, ẹ kú làákàyè, Ọlọ́run ló pa làákàyè.
Àmísà kẹ́ ẹ tó máa nìṣónú ọ̀rọ̀ bàbá mi, ẹ dúró. Ẹ bá máa pè mí, ẹ má pè mí lálàájà mi ì ṣèrìn arìnrìn àjò. Ẹ ti gbọ́, mi ì fẹ́ orúkọ yẹn, arìnrìn àjò náà ń pè lálàájà. Ọlọ́run má dẹ̀ ṣe mí lájòjì lórí ilẹ̀ mi. Àjòjì ló ń jálàájà nínú ìran Lárúbáwá lọ́hùn. Orí ilẹ̀ mi ni mo wà. Ìta ẹ bá fẹ́ pè mí, ẹ sọ pé omi làṣẹ, omi làṣẹ, tàbí kẹ́ ẹ pé Fákànyìnsọ́lá, tàbí kẹ́ ẹ pọ̀ Súnìkẹ́, tàbí kẹ́ ẹ pé ìyá wa ẹlẹ́hà ẹlẹ́hà ṣì ni mí. Ó yẹ nìṣọ́lẹ̀ bàbá mi, ẹ ṣé gan. Yes sir.
Ẹ̀rí ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tó sọ.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa káwọn èèyàn lè gbọ́ yín.
Ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ fẹ́ni tí bá ní làákàyè tí làákàyè rẹ̀ tí kò kú. Èyí tí a fi ń jẹ àwọn èèyàn, tí a fi ń jẹ àwọn èèyàn, ó ń pọ̀ ju pé ká ní à ń kó àpò 8 million lọ sí àjò. Ó mọ́pọ́lọ́ dání náà. Tàbí ara lé mi tí mo mọ̀ pé yà ní ara lé mi.
Ṣẹ́yìn èèyàn ń gbọ́rọ̀ yìí dáadáa? Torí mi ò gbọ́ wọn. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́. Ẹ jẹ́ kó wù yín tàbí kẹ́ ẹ tún mi pè, bóyá network ni kò loud rárá, kò loud. Ẹ lè tún mi pè. Hello.
Hello.
Àhán, à ń gbọ́ yín dáadáa báyìí.
Òkè ẹ ti ń gbọ́ kẹta báyìí wá.
Dáadáa, a ti ń gbọ́ yín.
Mo ní ṣe rí ọ̀rọ̀ tí ẹ sọ, Ọlọ́run ò ní kúrú làákàyè, Ọlọ́run á túbọ̀ gbé lẹ́nu. Irú ẹ̀yin onílàákàyè báyìí, Irú yín gangan láti ẹ̀ ní láti máa ṣá àwọn èèyàn wa létí, torí dà pé tí ọ̀pọ̀lọpọ̀ ti di. Ẹ̀yin náà wo àdúró owó yẹn, ìgbà tó fi múra yìí ni àṣírí wa tún pé alárùdálẹ̀ ni wá. Àwọn èèyàn wá ní owó lọ́wọ́ tó máa lọ ná síbẹ̀ yẹn. Dídẹ̀ ń pa àwọn èèyàn lé tó yẹ kẹ́ ẹ̀ bù wọn, ẹ̀ bù wọn. Ẹ máa kówó lọ, ẹ máa kówó jẹ́ ń bẹ̀rẹ̀. Ẹ wo bí ọjà wọn ṣe dá, ẹ bí ọjà Saudi ṣe dá lórí pé Nàìjíríà ò wá pọ̀ fún Nàìjíríà láyè láti wá. Ọlọ́run kó ṣe dáadáa fún wa ni o. Púpọ̀ náà tó gbé Islam dání, ọ̀dájú ni wọ́n, ọ̀dájú ni ò mọ̀. Ọlọ́run ṣàánú wa ni. Islam yẹn kò ń ṣe ẹ̀sìn ọ̀dájú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dájú ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Onílé ẹ̀pù èèyàn, onílé ẹ̀pù èèyàn. Ìmọ̀ wáì wọn kì í fẹ́ náwó bí owó bí kárí ni náà máa ń fẹ́ ná owó kárí ni, kárí ni, kárí ni. Ẹ wo, Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Àmì àṣẹ.
Ọ̀rọ̀ tẹ̀lẹ̀ sọ lórí ọ̀rọ̀ àtakò àtakò ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ṣàgàfúlà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ pípọ̀ nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àwọn ṣe àwọn gbẹ́sìn dání yìí, ẹ máa máa wíru ìrù lọ́ máa máa wí lọ bí pé àwọn ni Ọlọ́run fún ní, bí pé àwọn Ọlọ́run fún ní kọ́kọ́rọ́ àlùjọ náà tá a máa fi wọ ọbẹ̀ tó bá fi gbé àlùjọ náà ní ìṣe wáyé ọ̀dọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ọlọ́run ló tó.
Ní ju kékeré báyìí lọ.
Ẹ ṣé gan sir, God bless you. Ẹ ṣé gan, ẹ ṣeun. Àǹfààní wà láti tún pè wọlé fẹ́lòmíì. Ẹ lè pè ní direct, ẹ dẹ̀ lè pè ní WhatsApp. Kí ló dé tó ṣe é pé ẹjọ́ dájú náà? Ṣé ọṣẹ yẹ̀pẹ̀ náà fi tẹ́lẹ̀ ojú yín ni? Ẹ́ ọlọ́lá dẹ̀ wà nínú Islam, onímọ̀ wà, onípò wà, ọlọ́lá olówó gidi wà nínú Islam. Kí ló dé tẹ́ ẹ ṣàánú àwọn èèyàn? Téèyàn ò báyìí tí ìwà báyìí pé fíṣẹ̀bílì láì wá rọ̀ṣúlù láyé ẹ̀ ní mọ̀ bá báyìí gèrún owó lẹ máa fún wọn, owó tó tún máa kóṣì bá wọn, owó tó máa ta wọn lóṣì. Bàbá mi tí mo kọ́kọ́ sọ̀rọ̀ pé mo fẹ́ fún àwọn èèyàn ní nǹkan sẹ́, ó níye tí wọ́n Kìrìsìtẹ́nì dẹ̀ ni Kìrìsìtẹ́nì. Bàbá mi kan sẹ̀lẹ̀ ni, sẹ̀lẹ̀ ni wọ́n dá sí Amẹ́ríkà náà wà. Wọn ò fẹ́ sí ṣe. Ẹ jẹ́ káà náà fáwọn èèyàn. Kò dẹ̀ ṣe inú àwẹ̀ nìkan lèmi fẹ́ máa ṣe. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Tá àwẹ̀ bá tún lọ, àmà ṣe náà. Tó bá tásìkò kí n máa upload, a máa upload ẹ̀ sí Facebook. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ̀yin olówó ọlọ́lá wà. Tó bá dinú àwẹ̀ náà, ojú ẹnu yín ṣókótó lẹ́ra máa dáná yẹn ní mọ́ṣáláṣí yín. Ẹ ní fáwọn èèyàn ló ń jẹ àwọn tẹ́bí ń pa. Táwọn kan bá tún sọ pé wọ́n tún fẹ́ ṣe, wọ́n tún fẹ́ ṣe o, ẹ lè sọ pé borí ẹbọ ló dálé. Kí ni problem yẹn? Are you mad or something? Kí ló ṣẹlẹ̀? Àfi kẹ́ tẹ́ ẹ bá ti kówó lọ sáàjì yẹn, kì í ṣe bọ, kì í ṣe náà pa ojú ọ̀nà Ọlọ́run lẹ́ran sí. Ọ̀nà Lárúbáwá nìkan lójú ọ̀nà Ọlọ́run. Ṣáà bá lọ náwó tó lọ fi sìn wọ́n níbẹ̀ nìkan lójú ọ̀nà Ọlọ́run. Lójú ọ̀nà Ọlọ́run tó pọ̀ níran Yorùbá ń bíbà ìta ń sọ́fà tí yà ń jẹ wá. Ṣiṣẹ́ iṣẹ́ ti dàbí ọ̀lẹ. Ẹ̀yin mùsùlùmí tẹ́ náwó, tẹ́ ẹ lọ́lá, ẹ lọ invest, ẹ lọ ra lọ́mọ́rúwájú, ẹ wá fáwọn àwọn ọmọ yín tí wọn ò ní ṣe alẹ́ tán ní tààrọ̀. Ẹ ká mọ́rúwá lé wọn lọ́wọ́, ẹ ká padà lé wọn lọ́wọ́. Ẹ wá fi condition lé fún wọn pé ókè, ọmọrúwá tá a fún ẹ yìí o, iye báyìí ni kó máa deliver lọ́sẹ̀. Tó bá ṣe dáadáa, tó wó yẹn bá pé, ẹ tún fi ran àlọ́dá mọ́rúwá fún ìyí tó lòkùn yẹn, tún gbé fẹ́ lòmíì. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Kùránì níṣẹ́ ẹ̀ ṣe làákàyè ní sọ́pọlọ yín ti fọ́ fún gbému ní sọ́pọlọ yín ti síjú dé ni. Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n bá fẹ́ fàyàn sínú Ìsìlámù sí, wọ́n á sọ pé Ọlọ́run ọba Jésù Kristi lọ́nà àti ìyè. Ẹni tí ò nílé, wọn á wálé fún o, wọ́n á dẹ̀ máa fún lóúnjẹ, á máa fún lówó oṣù. Ẹ wo àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, ṣe bíbi tí kálukú ti jẹ ni òun lójú ṣe tì síbẹ̀. Ìgbà kan lẹ́yìn kan dìde, ó fẹ́ máa wá wọn lọ sínú kì í sẹ́ inú ẹ̀sìn yẹn ní ewó lẹ́yìn ṣe ẹ̀yin náà ẹ̀ dá kalẹ̀, ẹ mú foundation yẹn kalẹ̀ kẹ́ máa wá wọn sínú ẹ̀sìn yín. Bò ẹ̀yin ò ní ṣe, alátakò ní yín, alátakò ní yín. Gbogbo ọ̀nà lẹ fi ń wá ṣubú Àgbàlá Gabriel yẹn, kò dẹ̀ lè ṣubú. Ibi àti ń ṣe la ti ń jẹ. Tẹ́ ẹ bá ná kówó jẹ, ó ṣiṣẹ́, ó invest, àwọn èèyàn òun náà dẹ̀ pọ̀n wọ́n lá ló bá tán. Ẹni Muyideen ó di ni, ó di báàgì ni, ó ṣe gbá ni. Ẹ̀yin náà ṣe bí Muyideen tiẹ̀ ni. Ṣé mọ̀ fi Islam tó ń takọ̀ gbẹ́ni yẹn? Ó yẹ kẹ́ ẹ lọ ajá kí Muyideen yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé Muyideen orúkọ Lárúbáwá ni? Nítorí kì í ṣe orúkọ ẹ̀sìn ni àwọn orúkọ tá à ń sọ àwọn ọmọ títí wa yẹn àti gbéra wa ní gógó ni. Kánàbì tó gbà Islam, Bàbá ẹ̀ Àbútọ́líbù, Tọ́líbù yẹn orúkọ ọ̀run wọn ni, orúkọ ìṣẹ̀dá wọn, orúkọ ìṣẹ̀ṣe wọn ni. Muhammad orúkọ títí ẹni, bó orúkọ tí wọ́n sọ nínú ìran wọn ni ẹ. Bí Adébíyì ṣe wà, Ṣàngóbíyì, Ọ̀ṣúnbíyì, Adérónkẹ́, Ọ̀yá Bùsọ́lá, bá a ṣe wà nìyẹn. Ìgbà tó yá ní ìsìn, ibi tó ti ẹ̀ bá dé, tó bá sọ pé kí lorúkọ ẹ̀, tó bá sọ pé Fákànsọ́lá ní rí orúkọ ẹ̀ gangan, orúkọ àbísọ ẹ̀ gangan. Tó báyìí ti sọ pé Sherifat, Kudrat, Nofisat, Sherifat, Abibula, Kundusilai, Nawatulai, ìyẹn gangan náà máa mọ̀ lórúkọ, ìyẹn gangan náà máa mọ̀ lórúkọ. Kí ló dé tó ṣe pé gbogbo àti ẹ̀wà sọ wá, ẹ̀wà fẹ́ sọ àwọn èsì inú ìgbèkùn ráúráú? Sórúkọ yẹn sórúkọ Islam ni? Kì í sórúkọ Islam, orúkọ ọ̀ràn àwọn Lárúbáwá ni. Nítorí kí Islam kánàbì tó gbà Islam, kó tó gbé Islam dé ni wọ́n ti ń jẹ́ orúkọ yẹn. Ó ṣe wá papọ̀ mọ́ Islam, ó ṣe papọ̀. Bèbí ti ṣẹ́jú, orí wa ti pé, orí wa ti pé, ọpọlọ wa ti ṣiṣẹ́. Ebi ló ń pa àwọn èèyàn lù ẹ dá wọn lọ́lá àti gbápá ẹ ti gbọ́ sìrù bíi ti háràhárà. Ẹ dẹ̀ ti fi àwọn èèyàn sínú bọ́ǹdì ọpọlọ. Ẹni bá sọ ajá mọ́lẹ̀ ló máa ń oúnjẹ fún. Kí ìrànlá kí àwọn tó ń ṣètò tiẹ̀ bá wa cancel àjì yẹn náà, cancel ẹ̀ kí kálukú má lọ mọ́. Ẹ má ṣẹ̀sìn yín lórílẹ̀‐èdè yín, ẹ máa bẹ lóhùn lórílẹ̀‐èdè yín, káyé tí náà lè nítumọ̀ sí yín. Láì báyìí tí ìrìnrìn àjò ẹ ní ìtìmọ̀ ìtókàn ẹ wá díẹ̀ tó sọ pé ẹ ṣe sábàkà náìtì. Mo ti gbádé Mẹ́ka mi délé bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àwa pè yín lálàájì àtàlájà, ṣe bá rìnrìn àjò ní, àwa náà mọ̀ pé rìnrìn àjò ní. Lẹ́yìn má pè mí lálàájà, ó bá ti fẹ́ pè sórí ètò, mo ti ṣí ojú òpó sílẹ̀, ẹ lè pè wọlé. WhatsApp yẹn náà ni WhatsApp tí bí ta fi ń pera wa tẹ́lẹ̀ ni. Mo ti ṣojú òpó sílẹ̀. Ẹjọ́ abẹ́yìn ní ẹ̀yin olówó ọlọ́lá Islam, owó àjì ẹ fi invest sílùú yìí. Kò sómi ní letòletò kọ̀ọ̀kan. Ìmọ̀ṣáláṣí nìkan lẹ ṣomi sí. Omi tẹ́ ẹ ṣe síbẹ̀ tó pé àwọn èèyàn lè lọ pọn mí bẹ̀. Tẹ́ ẹ bá ṣe sí mọ́ṣáláṣí, ẹ ṣomi síta mọ́ṣáláṣí kó máa jẹ́ àǹfààní fún wọn ládùúgbò yẹn. Àmọ́ ṣáró ni ẹ ṣe. Ẹni mélòó ní kírun wákàtí 5 níbẹ̀? Ṣé kálukú tó ti máa lọ láàárọ̀ tó dalẹ́ kan tó wọlé dé lẹ́yìn ìrun àṣùbà tó máa ń kún fẹ́ni tó bá ń gbélé náà ní tí ò ṣe pé weekend tó bá ń wálé? Ẹ ṣe dáadáa sílùú lórúkọ ẹ̀sìn yín kí wọ́n lè mọ̀ pé ẹ̀sìn yín ẹ̀sìn mọ́lẹ̀ ni. Kì í kẹ́ máa ṣẹnu wèrè, kẹ́ máa ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ òṣì online. Ẹ ànábì, àwọn aládàá ànábì, àwọn kan mùsùlùmí ẹlẹ́bọ, àwọn kan mùsùlùmí kéde kan, àwọn kan alákatakítí, àwọn kan ni wọ́n rà ànábì sójú, àwọn kan náà bá ànábì lò gbà, àwọn kan náà bá ti kú ọwọ́ ànábì náà máa dé sí, àwọn kan bá ti kú wọn ní bá ànábì ńlé. Ànábì tí wọ́n fi hàn wọ́n pé jó bá máa kú òun á wà lé. Ànábì àti rìnrìn àjò ńjọ́ yẹn ò lè bá, torí ṣé owó èyí kò ní jẹ́ ó bá. Ó ò dẹ̀ lè fi sí tiẹ̀, torí kálukú pẹ̀lú ìran ẹni, kálukú àti ìran ẹni. Kó o kú kọ́ lọ sí ẹ́sí tẹ́, kó wá ṣe pé gbà tó bá wọ́n bá gbé ẹ dìde, àárín àwọn tó ti ẹ̀gbẹ́dẹ wọn ọ̀gí ní bèrúbè ló máa gbọ́. Kí ló fẹ́ fi kún? Àbó tí rò pé bó bá ti kún àárín lárúbáwá, èdè lárúbáwá tó gbọ́n ẹ̀ ló lọ. Ọlọ́wọ́n bó fi mọ́ kọ̀kọ̀ ẹnì kankan. Wọ́n bá ti kó sí ẹ lọ́pọlọ tó tá tó bá ti gbọ́n jọ bá ti gbà bẹ́ẹ̀, wàhálà ti ẹ nìyẹn. Ẹ ṣàánú ẹran aláìní lọ́wọ́. Gbogbo ọrọ̀ ajé ló dorí kodò nílùú yìí. Nǹkan kan ṣe mí ní láti bíi 3 months sí tí n bá jẹ́ nìkan tó ṣe pé ó jẹ́ akin tó dẹ̀ gbà pátápátá fọ́ba tó ní, tó dúró pẹ̀lú tó ọba tó ní wá ni màá ṣèrorò, nítorí mi ń ta nǹkan kan báyìí. Ẹni tó ń taṣọ, tó ń ta bàtà, ṣé wọ́n patronize? Ṣe bébí ló ń pàlù? Ebi ló ń pàlù náà. A máa sọ fún yín, ìgbà ẹlẹ́ máa takora yín. Mùdírù mọ́ríkàsì kò mọ ohun tó ń sọ. Ẹ̀yìn àfa Jakmali kò mọ ohun tí ń wí. Ẹ̀yìn àfa ẹ̀ máa ṣe é dán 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 dán. Ha, are you mad or something? Ṣé yẹn ìyẹn là ń bá yín sọ ni? Ẹnìkan mọ kéwú, ẹnìkan ò mọ kéwú, kí ló kàn wá? Kò sí ìtò kan àwa, àwọn ògbọ́n kankan àgbọ́ pa àníkára tù wá. Olóko ò lè roko, olódò ò lè rodò. Olóko ò lè roko, olódò ò lè rodò. Ẹ má jà pé ẹ kò kéwú, bàbá bàbá ò mọ kéwú, bàbá bàbá ẹ kì í ṣe ṣéwú. Kí nìyẹn fi kàn wá? Tẹ bá ní tìjú ní gbogbo dáadáa tẹ́ ń ṣe lórí social media, iṣẹ́ ìníṣẹ́ Islam nìkan náà dábò social media fún yín. Ẹ̀yin gangan lẹ gbẹ́sì yẹn bọ́ta lẹ lọ yẹ̀yẹ́ ẹ.
Kò sẹ́ni nǹkan tó yẹ̀yẹ́ ẹ̀sìn, ìtorí Islam kò ń ṣẹ̀sìn tó lè yẹ̀yẹ́ láyé. Kò ń ṣẹ̀sìn tó lè yẹ̀yẹ́. Tẹ́yìn tẹ́ ń ṣe, tí ẹ̀ bá ti yẹ̀yẹ́ ara yín, ẹnìkan ò lè yẹ̀yẹ́. Ìjọ ilẹ̀ ti rí Lárúbáwá tó ti ẹ̀nẹ̀sì gan kan bọ́ sórí kiri bó ṣe pé èdè wọn ni, wọn ò lè contradict ara wọn, èdè wọn ni, ó dẹ̀ jọ yé wọn. Bọ̀ èyí tẹ́ ẹ̀ lọ kéde elédè, kò mọ náwù, kò mọ sọ́rífù, kò mọ mọ́ntìkì, ó yá àti mọ́ntìkì àti sọ́rílẹ̀ àti sọ́dírù àti èwo gangan ló ṣe pé ẹ̀ta yé gba sátífíkẹ́ẹ̀tì àlùjànnà ẹ́. Ipò tí Islam wà lọ́kàn tiwa ìlànà, ah ha ha, rádaràda yín, rédèrèdè yín, tẹ́ẹ̀tì ẹ̀ náànú rárá bó ti ń kó mọ́. Bẹ́ẹ̀ bá dájọ́ kalẹ̀ náà, àwọn ìyàwó yín á máa rùn pàánù ìjọ yẹn ni, gbogbo wọn á máa rùn pa ní. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ọba ti dé tán o, mò ń bọ̀ wọ́n lọ́hùn òyà lógún ọdún, ẹ̀bẹ̀ lọ́hùn, ẹ̀yàn ọlọ́fìlà, ẹ ṣe díìsì, ẹ ṣe dáàtì. Àwọn èèyàn dẹ̀ fẹ́ kú sórí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ darí, ẹ̀yin ti mọ wé, torí ẹni tó mọ wé ló mọ̀ wé. Ìwọ tó dojú kọ kọ́ bá wá dé báyìí tí ò bá lọ bọ̀rọ̀ lọ ṣèkí ara ẹ, ẹ̀yin náà kọ́ lẹ kó bá, ẹ̀yin kọ́ lẹ kó bá, ẹ̀yin kọ́ lẹ kó bá. Ṣe bẹ́ẹ̀ lẹ tẹ wèrè mẹ́bà fún wọn, ẹ̀yin lẹ po kẹ́míkà pọ̀ tán wá gbẹmu tán di science student, torí wọn ò pé tọpọlọ wọn ò ṣiṣẹ́, tí làákàyè wọn ò function mọ́. Ìhun tó ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sírú àwa ni pé táwa bá fẹ́ sọ̀rọ̀ ká tiẹ̀ má mọ̀ ohun tá a fẹ́ wí mọ́. Ẹ eléyìí ò ń ṣe yàlẹ́ ànábì, ẹ ṣé mi fànàbì tẹ́lẹ̀, mo ṣe máa jẹ́ yàlẹ́? Ṣé mo fànàbì àbí mo bá nàbì lò gbà? Ṣé mo bá nàbì lò gbà? Ní ohun tó ẹ fi di ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ẹ yàlẹ́ ànábì á ṣe díìsì, á ṣe dáàtì. Wọ́n fi ọlọ́kàn balẹ̀ pé tó o bá ti kú ogun ló máa jẹ́ yàlẹ́ ànábì. Ó rọ̀ ọ́, ìmọ̀ bí tó fà àwọn ọ̀ràn ẹ̀sìn àbánàbì fẹ́ dúdú lójú ayé ẹ̀ tó wá ń bẹ wọ́ọ̀ṣì tọpọlọ yín ti dàrú tó ẹ̀mọ̀ yìí tó kàn. Ihun tó ń jẹ́ ẹ̀sìn gangan, olórí ẹ̀sìn láyé ni pé nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, nífẹ̀ẹ́ ẹ̀ràn ẹ, nífẹ̀ẹ́ gbogbo àwọn tó súnmọ́ ẹ, nífẹ̀ẹ́ ara aládùúgbò ẹ, àtẹni tó jẹ́sìn àtẹni tí ò jẹ́sìn ẹ, ṣe dáadáa láàrin gbogbo wọn, ṣe dáadáa láàrin gbogbo wọn. N tó ń jẹ́ lórí ẹ̀sìn ni. Àmọ́ ṣá tí ń sìn kán kírun kí wájú wọn yọ kókó, tó bá ti yọ kókó tó ti dúdú, àwọn yẹn lẹni Ọlọ́run. Ìmí ìgbà tí ẹ̀mọ́kúta máa fi ra wájú. Ìgbà kan tí kọ́ìnsì wà iná fi ń ra wájú, ní ìsìn wọn máa forí gbolẹ̀, a máa forí gbolẹ̀ tán bá ń kírun. Àwọn ògbọ́n yín mu orí yín ò bá yọ kókó, bó ṣe wù yín lè ṣe ṣe, wọn ò bá sọ̀kò fún yín lórí kó yọ kókó kẹ̀ẹ́nẹ́sì lè ṣe débẹ̀ yọ ayọ̀ òun nu ni. Àwọn bàbá títa náà tí wọ́n bá gbé wáàsí wá sí ìrọ́pò pẹ̀lú rọ, wọ́n máa ṣe wáàsí yẹn fún ẹ pẹ̀lú sùúrù. Wọn ò dẹ̀ ní sọ fún ẹ pé kó o mówó wá. Tó bá dijọ́ kejì, ẹni tó níṣu, ẹni tó nọ́gẹ̀dẹ̀, ẹni tó náṣọ, ẹni tó lówó, ẹni tó dáná tó sebẹ̀, á gbọ́bẹ̀ lọ fún wọn. Ẹni nẹ́ràn ọ̀gbẹ́ tútù, á gbé lọ fún wọn. Bá a ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Àwọn àfáà àtànú ò tọrọ, wọn ò tọrọ. Ọlọ́run dẹ̀ ń kún wọn, Ọlọ́run kún wọn. Ẹnìkan wá sọ pé ẹ o, ìgbà tẹ́mi ti wà nínú ẹ̀ka yìí o, talent tèmi ò gbọ́dọ̀, mi gbọ́dọ̀ ló mọ́ o. Are you mad or something? Kí ló wá kan èmi? Ẹ wá rò pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń jáde fún mi, èmi fẹ́ máa dá yín lóhùn. Ṣẹ̀fí Àlàó kọrin kan, ó ní lòwúrọ̀ ọjọ́ kan mo sùn sínú ilé mi, mo gbọ́ kókókó, wọ́n kanlẹ̀kùn mọ́ mi lórí. Ìjẹ́ kí ló dé? Wọ́n náà ọ̀gá wa Ṣẹ̀fí Àlàó, party kan táwọn ń lọ, olórin kan kọrin bú ẹ kó dá wọn lóhùn. Mo sọ pé kán fi sílẹ̀, wọ́n ń wẹ́ ní tọ́jọ́ máa ṣẹ̀kẹ̀ bú wọ́n wọ́n olórin tó máa gbé wọn dìde ni. Ẹni tó ń fẹ́ fi mókè náà wá, àwa ti kọjá gbogbo shit yẹn. Kí n máa gbé yín, kí n máa tag yín, kí n máa sọ pé ẹni báyìí sọ báyìí o. Ṣé ládùúrà àwọn tó ti ẹ̀kọ́ bẹ́ẹ̀ tèmi ò ráyè mi ìgbọ́n pa ń tó bá wùn ìkẹ́ ẹ sọ. Àmọ́ ṣé bí mọ̀ pé ní bá yọ̀lẹ̀ dà nínú tẹ́ ẹ sọ yẹn, ohun abẹ́nú àbáyọ yín ṣe. Àdàbí àyàfi tẹ́ ẹ bá tẹ̀lé ànábì, àdàbí àyàfi tẹ́ ẹ bá wà wòkọ́ṣe ànábì, àdàbí àyàfi tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ sí ìgbésẹ̀ ànábì lókù lẹ́ẹ̀ní yọ̀ ṣubú. Tí wọ́n bá ròyìn ànábì báyìí, ìfẹ́ ànábì adé máa múyàn lọ́kàn. Wọ́n ní lọ́jọ́ kan, ìyá kan ń toko bọ̀, ànábì náà ń lọ báyìí, ó pàdé ìyá yẹn, sallallahu alaihi wasallam. Ànábì wá gbẹrù lórí ìyá yẹn. Ah, Ìyá yẹn wá sọ pé ìgbà tán wá ń lọ ní à, ọmọ mi, ó ṣe o, àmọ́ ṣá, ohun tó ṣe fún mi ó dùn mọ́ mi nú o. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé wọ́n ń pọ́n ọmọ kan ní Muhammadu, má tẹ̀lé o, nítorí ẹ̀sìn tó mú wá kì í ṣẹ̀sìn rọrùn. Gbogbo ẹ̀kọ́ tó ń kọ́ àwọn èèyàn kì í ṣe ẹ̀kọ́ tó dáa, ẹ̀kọ́ tó lè dá lérú, tó lè bọ̀nà jẹ ni. Nítorí pé ìwọ ti níwà dáadáa báyìí, o ti níṣẹ́ rẹ lọ́wọ́, àpọ́nlé àgbàlagbà tó ní, kó wá fi wà, kó o fi gbogbo ẹ̀kún fi wà kún, fi wà kẹ́sìn ẹ, má jọ ànábì o, sallallahu alaihi wasallam. Ìgbà tánábì wá gbẹ́rù kalẹ̀, sallallahu alaihi wasallam, ànábì wá ń sọ fún yàrá pé ànábì tẹ́ ń sọ ìjẹ́ tẹ́ ẹ bá ríṣẹ́ ẹ dá mọ̀. Ìyá ní òun ò dá mọ́, àmọ́ ṣá bí wọ́n ṣe ròyìn ẹ̀, kì í ṣe ohun dáadáa ló mú wá. Ìyá ànábì wá sọ pé òun gangan láàmọ́jù, òun lànábì ọ̀hún. Ah, ìwọ lànábì kẹ̀? Bòun tá à ń gbọ́ nípa ẹni pé báyìí ló ti báwọn bóun ṣe jẹ́ náà lẹ ti rí wa òun yìí. Ẹ wò ròyìn dáadáa tó ń rò pẹ̀lú ẹ̀. Ní Ìsẹ̀yìn àfáà àti tèmi tí wọ́n bá sọ̀sọ́kùsọ̀ ń payé ẹ̀ tí wọ́n mọ́lé ni wáyì. Ànábì ojú ẹ̀ ni wọ́n ti sọ, ó dẹ̀ fi wà yẹn, ó fi proof ẹ̀. Ẹ ṣe máa fi dáadáa, ẹ máa fi dáadáa, kẹ máa fi san dáadáa. Tánìkan bá ti sọ nǹkan kan nípa yín báyìí, rọ òun lọ kóòtù ni. Why? Ṣówó ẹjọ́ lẹ̀ ń pa ni? Owó tó yẹ ká ẹ fi ṣe dáadáa sílùú, ká ẹ fi fáwọn èèyàn lọ́jọ́, owó tẹ máa fi gba lọ́yẹ̀, tẹ máa fi gba díìsì láì bẹ́ẹ̀ ṣe máa pààrọ̀ kóòtù yẹn, ẹ fi ṣe dáadáa sílùú. Kì í ṣe gbogbo àfáà ló tẹ̀lé ànábì o, sallallahu alaihi wasallam. Kì í ṣe gbogbo àfáà ló wà àwòkọ́ṣe ànábì. Ìfẹ́ ẹnu, àjogúnbá wèrè, ìwà àjẹbí, ìwà wèrè tó ti bí yẹn, òun ló ń tírẹ̀dì lára wọn. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ṣe díìsì, ó ṣe dáàtì, ó ṣe lé, ó ṣe tọ̀hún. Peace of religion Islam, ẹni tó bá practice ẹ̀, tó fi wèrè fún kan ti dé lọ́pọlọ lẹ́ máa rí wèrè tó máa yọ jáde nínú ìwà ẹ̀. Islam làwọn tó bí mi, ìyá mi àti bàbá mi, Islam ni wọ́n ní. Islam tó lálàáfíà ni o, kì í ṣe àwọn Islam onírọ̀lẹ́ ayé tó lálàáfíà, tó wà peaceful. Bàbá mi níjọ́ kan táwọn lọ sí mosque, làáfàá ìbá bẹ̀rẹ̀, àwọn Kìrìsìtẹ́nì wọn ò lè rálùjọ náà wọ̀, àwọn oníṣẹ̀ṣe inú náná máa kú sí kìnìkan kìnìkan, ẹni tí ó bá ti ṣẹ̀sìn Islam, ayé ẹ̀ máa rí báyìí ni, wọn ò ní ríbi dé sí. Daddy mi náà ní mọ́ṣáláṣí làwọn ti dìde pé ẹ wá, kí ló dé? Mi rò pé gbogbo ohun tí wọ́n sọ nípa ànábì, mi rò pé ànábì preach báyìí. Ó bá àwọn Yẹ̀wúdí Nàsárà, gbogbo wọn ló bá lò gbà. Mi ì dẹ̀ rò pé ànábì ó dojú ìjà kọ wọn pé ẹ̀yin eléyìí ẹ̀ kì í ṣẹ̀sìn mi, tàbí kó má pín wo oníwọ̀ fún ìwọ tó jẹ́ ìwọ oníwọ̀ á pín fún. Kí ló wá dé tẹ́ẹ̀rí wá àṣìṣe fáwọn èèyàn tó yẹ pé àwọn kan máa wọná, àwọn kan máa wà lùjọ́ náà? Public náà wọ́n ti sọ pé ẹ ṣe wáàsí tó máa mórí tutù, ẹ ṣe wáàsí fáwọn tó wà lẹ́yìn yín. Èwo ni kẹ́ máa fúlìṣì àwọn pápá, àwọn kan máa wọná? Ẹ̀yin kan tẹ́ ń sọ̀rọ̀ ń bolẹ̀ mọ̀ tẹ́ fẹ́ dé sí, nítorí pé ẹ̀ ń tàbù, ẹ̀ ń tẹnu bá bùkún ẹlẹ́sìn ẹlẹ́sìn ni. Ànábìrin sọ pé má bú ẹ̀sìn wọn, kán má bàa bú ẹ̀sìn ẹ̀. Ìmí kò tó dórí múbàrí gan, á ti fa wèrè mọ́ wèrè, á wá débẹ̀, á máa tútù kùtù. Ẹ mọ̀ pórí ẹ̀ ti ṣe ọfà yìí tì ní, torí ẹ̀ bá pẹ́ tọpọlọ ẹ̀ ṣiṣẹ́ tó mọ ohun tó ń ṣe. Gbogbo àwọn tí wọ́n jókòó yẹn, á kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ tùnú, á ròyìn àlùjànnà fún wọn, á ròyìn ayé fún wọn, á ròyìn bí àwọn ti tàná ṣe ṣe dáadáa tí sẹ̀mí wọ́n dẹ̀ rọrùn. Irọ́ ni gbọ́sẹ̀ pọ́pọ́ lọ́wọ́n ti ṣe overflow tí wọ́n mọ̀ ń tán máa sọ mọ́ wèrè wèrè náà fi ń pọ̀ tiẹ̀, wèrè náà fi ń pọ̀ tiẹ̀. Ẹ̀yin náà dẹ̀ lélẹ́yìí, ẹ̀yin ẹ̀ fún wọn ní chance. Ìgbà tẹ́ bá ti jókòó tí wọ́n tẹ́ ti dẹnu lẹ̀ bí ìgò tàdá, táwọn bá sọ̀rọ̀ kan máa ṣe ohun tí wọ́n sọ tó yẹ pé wọ́n fi ń ba ayé yín jẹ́ ni tẹ́ẹ̀mọ̀. Ẹ wo oníyànṣe ọlọ́bẹ̀ ṣe tòtú làwà, ẹni tó jẹ́ akọ́ ìbínú ojú òní tiwa àníró ń gbé sọnù bí òṣèbí ọmọ. Àǹfààní wà láti pè ní orí òtò mo sí ojú òpó lẹ̀ báyìí. Ohun tá à ń sọ fún gbogbo mùsùlùmí ayé, gbogbo ẹ̀yin tẹ́ náwó tẹ́ lọ́lá, ẹ ṣe àánú. Ẹ má sọ pé inú oṣù kan wà pé oṣù àánú ni. Gbogbo ọjọ́ ayé ọjọ́ àánú ni ká fi ṣàánú. Ànábì ò sọ fún yín pé jọ báyìí nìkan nìkan ẹ máa ṣàánú, sallallahu alaihi wasallam. Báyìí bá tiẹ̀ sọ fún apá àmọ́ pé wàhálà ayé ti yín ni ìgún ṣe ràn mí, ìdẹ́ ṣèdè mi, so kò lè dùn mí. Ẹ ṣe àánú.
Ẹ ṣe àánú fẹ́ni tí àánú tọ́ sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ọba dániwáyé tó yàn mọ́ mi. Ẹ ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tọkàntọkàn, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì mí, tẹ́ ẹ support mi nílé ni lókè òkun ni káàkiri àgbáńlá ayé, ẹ ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Táyé bá ń jáyé, tí gbà bá ń jẹ́gbà, ẹ ní lòpọ̀ òṣì, àrà ọmọdọ́mọ yín ò ní ṣẹrú o. Gbogbo ohun tẹ́ ẹ fàárọ̀ yín kójọ kò ní dẹkún mọ́ yín lọ́wọ́. Ó ṣe wá dà láburú báyìí kò ní jẹ́ pé nínú ayé. Ẹ ní jóyè ẹja nù kànga, iwájú lẹ máa máa lọ, ẹ ní padà sẹ́yìn. Àrọmọdọ́mọ yín ìrọ̀rùn náà máa máa rí láyé wọn, wọn ò ní rí nira o. Gbogbo ẹ̀yin tẹ́ ń support pé kébí má pa àwọn èèyàn, táyé bá ń jáyé tí gbà bá ń jẹ́gbà, àrọmọdọ́mọ yín kò ní sunkún, kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. Bàtà ẹkún bàtò ṣe kò ní yẹ ẹnu ọ̀nà yín. A ogun lẹ́jọ́ lè ń jà kò ní jẹ́ pé yín nínú ayé o. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tó ṣe pé gbogbo ìgbàlẹ̀ máa ń sọ pé ẹlẹ́ẹ̀gbà ẹ fáwọn èèyàn, ẹlẹ́ẹ̀gbà ẹ fáwọn èèyàn, bọ̀ àwọn tá a tún wá ń fún náà a lè wò wá wọn, nítorí ẹni tá a fún ní 20,000, tá a fún ní 10,000, kí ló ká? Ẹlòmíì tó bá máa fi di second week, ó tún máa private chat gbèmí, máa ń sọ fún wọn pé ó fún mi kò tó lè kò fún mi rárá ahun. Ẹlòmíì lèèyàn tún máa fún, ẹlòmíì lèèyàn tún máa sọ pé kí ló tún kù láti bí iṣẹ́ wà yìí. Gbogbo bí mo yẹn ṣe kọ́ba tó ní mí kó fi san mí lẹ́san. Mo lè máa lọ báyìí kí nǹkan jáde, tí spirit mi bá connect pẹ̀lú èèyàn báyìí. Ẹ wá, ẹ má bínú o, ẹ kọ́ ọrọ̀ ajé, báwo lọ́jà, àwọn nǹkan ìbáwò lẹ ṣe ń ta? Èmi ò ń ṣe fídíò ni Ọlọ́run. Iye báyìí ni ẹ gbà, ẹ fi ra nǹkan. Mo fẹ́ nìkan ní owó kan lánàá, ó bú sígbe ni. Mo fijọ́ tí máa pàdé Olódùmarè ló bá kúnlẹ̀, mo ní ẹ dìde. Mo ní kì í ṣe gbogbo òṣẹ̀dá lèèyàn ń kúnlẹ̀ fún, kìí ṣe gbogbo òṣẹ̀dá ló ń kúnlẹ̀ fún yàn. Mo bá wọnú ọ̀rọ̀ fún ìyá yìí, mo nítorí téèyàn bá fún yín ní nǹkan, ẹ mọ̀ ọ́ lóore ni bọ̀, ẹni ẹ ló máa ní kẹ́ ẹ dìde, nítorí ìṣẹ̀ kò bẹ́ mi mu. Àgbàlagbà ní ìnà tìlú bá dáa ni kò yẹ kírú yín ṣẹ̀ṣẹ̀ máa dààmú káàkiri. Gbogbo bá a bá ṣe ṣe kọba tó ní wá kó gbà níbàdà fún wa, ká má jẹ̀bi ẹni tá a máa ṣoore fún tó máa dọ̀rọ̀ sí wa lọ́rùn. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe. Ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀ o. Ṣé ẹ wá rí gbogbo àwa tó ṣe pé a ṣì wà nípò pé a ṣì lè jẹun, tí wọ́n bá ń há ń jẹ níbì kan, ẹ má lọ gbà o, nítorí ẹ tún fẹ́ wá ṣòro kún ṣòro fún ara yín ni. Even gan kó ojú pó, tí wọ́n bá gbé organisation kan kalẹ̀ fún opó, tí opó tiẹ̀ ti ń jẹun ọmọ, tí opó tiẹ̀ ti ń rírọ̀rùn, tó ti ń rọ́lá, tó ti ń rọ́là, tó ti wà nípò ayọ̀, má lọ. Tán bá nópó ni ẹ sọ pé kì í ṣerú opó tiẹ̀ náà pè, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló tún fi ọwọ́ ara ẹ̀ ló fi ń fa wàhálà sínú ayé ara ẹ̀. Ẹlòmíì ti wà nípò ọlá, ó ti wà nípò ọlà, tán bá sọ pé wọ́n ń pín nǹkan fópó, á wò pé opó lòun náà, ṣùgbọ́n sọ pé ẹni tí ò nọkọ ni. Ó ní grade by grade. Opó tó ṣe pé àwọn ọmọ ẹ̀ gan wọn ò ní láárí, òun gan kò sí nípò gbádùn látàárọ̀ dalẹ́ rí, irú opó bẹ́ẹ̀ ni nítorí àánú tọ́ sí. Opó táwọn ọmọ ẹ̀ wà l'Amẹ́ríkà, táwọn ọmọ ẹ̀ ń fún lówó lóṣooṣù, tó ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rì, tó ń ti kọ́lé fún wọn, wá ń pọpọ̀ wọn náà wá bọ́ tó fẹ́ padà sẹ́yìn ni. Káwá fọpọ́ sílẹ̀. Tán bá ní wọ́n ń fún àwọn èèyàn ní nǹkan, ìwọ tó o bá fẹ́ gba nǹkan yẹn, rí pé òun lack nǹkan tó fẹ́ fún ẹ, òun lack nǹkan yẹn, òun rádojúkọ lórí nǹkan yẹn ló ṣe lọ gbà. Nítorí ẹlòmíì bá ń bá mú lóyún, kò mọ̀ pé bí ń pọmọ ẹnìkan kan, òun ló ba ayé gbogbo àwọn òṣèlú jẹ́ ní Nàìjíríà. Àná kan gbà tí Tinubu Buhari tó fẹ́ gbé àpótí ìbò lérí àmì, wọ́n wá ń pín ẹ̀wà dìríkà kan, rice, tòmátò, curry, wọ́n pín gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n ní pé kán lọ gbé fún mi, mo dúpẹ́ pé wọ́n ti mọ̀ mí ládùúgbò mi. Wọ́n ní à ẹlẹ́à kò ní gbà á, tá ẹ bá tiẹ̀ fẹ́ fún èèyàn ní gbogbo nǹkan, kì í ṣerú títí ẹ̀. Lẹ́nìkan bá ní bóyá ẹ̀sìn wọn ni ò gbà á, eléyìí ní rárá, ẹ fi ẹ̀sìn báyìí dúró lọ́tọ̀ lọ́dọ̀ ẹ̀, ìwà dúró lọ́tọ̀ báyìí, ìjọmọlúàbí dúró lọ́tọ̀, nítorí ó ní làákàyè pẹ̀lú ohun tó ń ṣe. Lẹ́nìkan bá ní rárá, ẹ jẹ́ káwọn lọ́nà bá dẹ̀ gbèdé. Mo ní kí lélẹ̀? Wọ́n ní ohun tí wọ́n gbé wá fún wọ́ọ̀dù wa ń bí o. Èmi ò ṣòṣèlú, owó kàn fún gbogbo èèyàn ni o, pé ẹ wọ́n ní pé tí ń lélẹ́yìí. Mo ní ṣẹ́gbà tí wọ́n fẹ́ gbé fún yẹn, ṣé wọ́n kọ orúkọ mi sínú nǹkan tẹ́ ẹ pín? Wọ́n ní wọn kọ orúkọ ẹ̀, àwọn kàn fún àwọn èèyàn ni. Mo ní tọ́wọ́ bá ti wẹ́ bẹ́ẹ̀ bá ti wá fẹ́ pín jọ́ mi, ẹ má pín dọ́dọ̀ mi. Ì sí nípò àtọrọ jẹ, mi ì sí nípò ẹni tó tún máa fi orí burúkú kún orí burúkú fún, mi ì sí nípò ẹni tó tún máa di ẹrù ọ̀ràn lé lórí, nítorí gbogbo ẹni tó bá jẹ́ ń jẹ yìí, ó máa máa sún sẹ́yìn ni. Ẹ lọ yẹra yín wò, ẹ pín lẹ́nìkan ẹ jẹ́, tó bá máa dọdún tó bọ̀, ẹ wò pòtẹ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ ló dá padà, wọ́n wá lọ fáwọn tí wọn ò ní. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa wà wò kọ́ ṣe irú ẹ̀.
Tán bá ní wọ́n ń pín nǹkan kan tàbá travel, àríbi tán ti ń jà sí nǹkan tán ti ń pín nǹkan. Ìwọ tó o bá sí nípò yẹn, má lọ gbà á, nítorí o tún fẹ́ wá wàhálà sọ́run ara ẹni. Ọ̀ tó o bá gbà á, gbé fẹ́lòmíì. Bóyá ó pọ̀ kìtìkìtìkìtì, rush pọ̀ níbẹ̀ yẹn, gbà á kó gbé fẹ́lòmíì. Ìwọ̀nba pé mo rí pé màmá yẹn lè débẹ̀ yẹn, gbà tún fẹ́lòmíì gbà. Mọ́ṣákẹ́ máa gbà kó o kó lọlé. Kí láǹfààní ẹni tó jèrè ayé tó sẹ̀mí ẹ̀nù? Kí láǹfààní ẹni tó jèrè ayé tó sẹ̀mí ẹ̀nù? Kò sí ohun tá a fẹ́ dà tá à ní dàálẹ̀ lọ, kò sí. Nísìnyí, bàbá mi kan, fans mi gidi, aláàánú mi, aláṣìírí mi ni. Wọ́n send rice kan sí mi láti Amẹ́ríkà. Ìgbà tó ń send rice yẹn sí mi, mi ìdẹ̀ ní dìríkà rice kan báyìí nílé. Rice yẹn dẹ̀ fine gan, mo appreciate. Mo wà nípò ẹni tí ò ní ni. Tí n bá ní, tí n bá gba rice yẹn, màá distribute ẹ̀ fáwọn èèyàn ni, màá fáwọn èèyàn káàkiri ni. Kí la wá, kí la wá ń fà? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ẹ́ mo lè dédé jókòó síta ṣọ́ọ̀bù mi báyìí, nítorí tí kálukú bá gba spirit ẹ̀ láàyè, á tọ́ sọ́nà tó dáa. Tí n bá jókòó báyìí, ẹ̀mí mi á ti bá sọ fún mi pé ẹnìkan máa tó dé o. Bíbọ̀ tó bá ń bọ̀, ó lè kí ẹ kọjá ọbọ̀ ṣe láàánú. Kò dẹ̀ ní pẹ́, kò ní jì lóòótọ́. Ẹnìyẹn dẹ̀ lè kí mi kọjá, máa ní ẹ wá, mo ti ń wá yín tẹ́lẹ̀, ẹgbà ẹgbà. Gbogbo àwọn tí mo ṣe nǹkan fún lánàá, àwọn tí wọ́n expect ni. Mo fijọ́ tí máa pàdé ọ̀rọ̀, mo fi búra, wọn ò ro kan ẹ̀. Ẹnìkan tó kàn ṣe pé àkàn kí mi kọjá bọ̀, àgbà tá àwẹ̀ dé, mo rí tẹ́síbíù lọ́wọ́ ẹ̀ gbàgbàgbà àti fìlà. Mo ní yes, àwẹ̀ lé ń dé làwọn ẹlẹ́sìn eléyìí. Ó dẹ̀ ń gbàwẹ̀ ẹlẹ́yà ọ̀sán àwọn àlè ká ẹgbẹ́. Mo ní o, wọ́n ti kí mi kọjá. Mo dẹ̀ cross ìgbà tí mò ń lọ ilé, mo dẹ̀ súnmọ́ wọn, mo dẹ̀ kówó sínú àpò wọn. Á ìyá wa, mo nínú tó bá dìgbà míì, tó bá rí bákan náà, ire mo ta mọ́kadà ni. Ẹ jẹ́ kí gbogbo wa náà máa ṣe bẹ́ẹ̀. Kò sówó kan tó kéré. Má joyè wèrè, má joyè ìdààmú àdúgbò, má joyè káládájú, má rẹ́rìn hùwà àkà. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ láàrin ara wa. Tó o bá nífẹ̀ẹ́, wà á ní peace of religion. Tífẹ̀ẹ́ bá ti wà lára ẹ, ẹ̀sìn tó bá ń sìn, ó máa rò é lọ́rùn. Ìrọ̀rùn ló fi máa ṣe gbogbo nǹkan yẹn. Ò ní rẹ́nìkan ẹlẹ́bọ, ẹnìkan ìdàsọ̀ ọ̀rú, ẹnìkan kìíní kan. Ṣọ́wọ́ ló fẹ́ jọ́ọ̀jì ni? Ṣé gbàtọ́ lọ́wọ́n ọba ń ṣẹ̀dá wọn, ṣé wọ́n pè é síbẹ̀? Ẹ wí lọ lọ́wọ́n ọba sọ káwá bọ̀ síbọ̀sí. Ọ̀rọ̀ mélòó ẹ wí yẹn? Ọ̀rọ̀ mélòó ló kù lẹ́nu àwọn àfáàsì? Àbí ohun tó fẹ́ jẹ? Ọ̀rọ̀ mélòó? Ṣebí ohun tí kálukú fẹ́ jẹ ló ń wá. Yàtọ̀ sáwọn tó ń wà òkè, tó ń wà educate, tí wọ́n ní business nínú wọn, tí wọ́n dẹ̀ fi ń ṣàánú fáwọn èèyàn. Ẹ wọ ọ̀pọ̀rọ̀ kágùn, afẹ́fẹ́ ló máa gbé lọ. Àwa ti sọ tiwa yìí ná. Ẹni bá wùn kó gbọ́, agbọ́ má gbà, òun ló mọ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ apá ìbínú. Àǹfààní wà láti tún bá mi dá sí ọ̀rọ̀ àwọn tí mò ń finance fún ní nǹkan lóríṣiríṣi. Àǹfààní wà. Ẹ private chat mi, kẹgbà ká nọ́mbà mi, kẹfọwọ́ síbẹ̀. Ẹni bá dẹ̀ ní rice náà, ẹ pè mí, ẹ send ẹ̀ sí mi. Ibi tí n bá wà, á wá bá mi. Ẹni bá jòròró ló ní gbogbo nǹkan tí kálukú bá ní, ẹ fi support ká fáwọn èèyàn ni, ká fáwọn èèyàn. Ẹni tá a bá fún, ìṣẹ̀dá wọn á bẹ̀rẹ̀ sí ní pèsè fẹ́yìn náà. Ẹni bá wà nípò pó máa gbówó gidi sílẹ̀, ẹ ṣe. Ẹ ti yọ wọn yẹn kó lọ́rùn yẹn ni. Tẹ́ ẹ bá wá gbé fún, tí ò bá wá ná síbi tó yẹ kó ná sí, òun ni Ọlọ́run nìyẹn. Kẹ́ ẹ kó nípò akágàn tẹ́ ẹ máa diwọ́ kúkúkú. Bẹ́ẹ̀ bá ṣe diwọ́, ìmí ò ní wọlé. Àwọn sátẹ́ ẹ bá ná, ìmí tún máa wọbẹ̀. Ah, adáradá oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Àwa tá a jẹ́ akọ́ ìbínú, gbogbo ẹ̀yin tí ẹ bá mi ṣe, tẹ love, tẹ comment ayọ̀, ire ayọ̀ awọnú ayé yín. Ojú òní tì yín. Ẹ̀ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Àánú á bá gbogbo wa rìnrìn àjò. Ojú òní tì wá, á ṣe é ṣe fún wa. Ire lójú owó rí, ire lójú gbogbo á máa rí. Ẹni tó bá lè fún mi ní fóònù, mo ní ìdí fóònù kan. Ó ti yé, mo ní ìdí fóònù ẹyọ kan báyìí, Redmi or Vivo, ìkànnù méjèèjì yẹn. Product mi tó bá dẹ̀ tó àbọ̀, mi ìfẹ́ Samsung, mi ìfẹ́ Samsung, mi ìfẹ́. Ó máa ń gbóná gan fún program, ó máa ń hit gan. So àwọn míì yẹn, ẹ fún mi. Ẹni tó bá ní, ẹ jọ̀ọ́, mo ní ìdí fóònù tó jẹ́ correct one, Android phone. Ẹni tó bá ní, kó private chat mi. Àwọn kan ti fún mi ní owó nínú yìí tí mo fẹ́ rà tẹ́lẹ̀, kò dẹ̀ tí ì pé náà. So ohun tí kálukú bá ní, ẹ fi bá mi dá sí. Ojú òní tiwa.
Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe akó àti lo àwẹ̀. Àwẹ̀ di ṣé 15 kan ni, torí àwa tá à ń gba àwẹ̀ yìí à kì í mọyì ẹ̀. Àwọn tán bá gbà náà máa ń bá wa kà. Ìgbà ọmọ mi wọlé lánàá, ó ní mélòó láwẹ̀? Mo ní 16. Ọmọ mi ní màmá ẹ̀, ah ah, so fast. Mo no fast. Ìgbà àbúrò ẹ̀ nínú yẹn bá ní 14. Mo nígbà tó o gbà, àwa tá a gbà àwẹ̀ rè. Ẹ wo gbogbo ẹni gbà àwẹ̀, ẹ bá ń bi tó lérè o. Ojú òní tiwa o, àníró ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn òkú akọ́lọ́mbà wa forí kẹ́ wọn látòrí ìyá mi Àkànkẹ́ fúnra rẹ̀. Ìyá ní ìyá mi o, ìyá ní ìyá mi, ìyá ní ìyá mi Àṣàbí. Ìyá ní ìyá mi, ìyá ní ìyá mi. Mo miss mọ́mì mi, mo love mọ́mì mi gan ni, mo miss mọ́dà mi gan ni. Ṣe rí ìyá tó bí Aláṣàbí o, ìyá rere ni. Ìyá tó bí Fákànyìnsọ́lá, ìyá rere ni. Ìyá tó bí mi tó rè mi o, ìyá gidi ni. Mo love mọ́mì mi gan ni, mo nífẹ̀ẹ́ mọ́mì mi gan ni. Tìyá mi bá fẹ́ ṣàdúrà o, a sọ fún ẹ wípé àrìnàkórè àkòyà ibi, àdélébáre, àrìnàkórè àkòyà ibi. Ṣẹ́rí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó bá wà nínú ayé ẹ̀dá o, ayé ẹ̀dá yẹn àtúbà àtúbà fún, àtúbà àtúnṣe fún ni o. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ o, a máa túbà ní àdélébáre, àrìnàkórè àkòyà ibi. Mo ń ṣàdúrà fún màmá mi o, NEPA tún múná dé. Ha, ṣe rí i pé ìyá nìyá mi, ìyá nìyá mi. Mo ń ṣàdúrà fún màmá mi ò ní NEPA bá tanná. Mo ń ṣàdúrà fún màmá mi ò ní mọ́lẹ̀ bá wọlé dé. Ìyá nìyá mi, ìyá nìyá mi. Àníyá tó bí Aláṣàbí o, ìyá rẹ níṣẹ́. Ìyá mi ò balẹ̀ jẹ́ o, ìyá mi ò bọ̀nà jẹ́ o. Kíkú tó pàyà mi, ìyá mi a máa sọ fún mi wípé Àṣàbí o, Àṣàbí o, Àṣàbí o, ẹ̀mẹ́ ló ní mò ń pè ẹ́ o, torá kí ló jẹ́ nínú àwọn ọmọ mi. Ẹ̀bẹ̀ tí mò ń bá dání wáyé, kó tètè gbé ọlá rẹ̀ dé, kó tètè jẹ́ kógo rẹ̀ buyọ̀ o. Àṣàbí mi, ọmọ mi, akin ló jẹ́. Ìyá mi ti ṣàdúrà fún mi kó tó kú. Ìyá mi á sọ fún mi wípé tẹ́wọ́ ẹ̀ méjèèjì o, kí n ṣàdúrà fún ẹ. Àní bó ṣe kẹ́mi nílé ayé, ọba tó ní wá bá mi kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó bá dáwọ́lé ayọrí sí rere, ò ní sunkún lọ́jọ́ ayé rẹ̀ o. Àní gbogbo ọmọ tó o bá bí láyé, ògo ni gbogbo wọn máa jẹ́, wọn ò ní dẹ́ni àrípò ṣe o. Ìyá mi ti sọ bẹ́ẹ̀ fún mi kó tó lọ. Ìyá mi tó sọ fún mi tẹ́lẹ̀ rí o pé Ìfakànyìnsọ́lá Aláṣàbí ògo ló máa jẹ́ o, pẹ̀lú ẹni tó máa gbógo Yorùbá yìí hàn o. Ìyá mi ti sọ fún mi bẹ́ẹ̀ o kó tó lọ o. Àníyá níyá mi, mo love mother mi gan ni, mo fẹ́ràn mother mi o. Ìyá mi ò fanábẹ́ ní mi jẹ́ o, ní gbogbo ẹ̀ ṣe ń dùn ló ń dán. Tíyá mi bá joyè bámúbámú lóyó tí ò mọ̀ bóyá bí ń pọ̀ mọ́ ẹnìkan kan, kò ní ìṣẹ́kù rárá, nítorí pé ìyá mi ò jẹ tán, ó jẹun kù fúnlẹ̀ fáwọn ọmọ ni. Kọ́lọ́mbà mi kẹ́yà mi, kó forí jìyà mi o, kó táyà mi sáfẹ́fẹ́ rẹ. Gbogbo ibi tíyà mi bá wà o, kọ́lá máa bá gbé, kíyì máa bá gbé, torí dáadáa ló ṣe láyé o. Ìyá mi ò bẹ nìkan kan nínú jẹ́rí, kò dálé láàmú o, kò dàdúgbò láàmú kó tó lọ o. Ìyá níyà mi, pèmúná àlákànkẹ́ níyà mi.
Kọ́lọ́n bá mi forí jìyà mi, kọ́lọ́n bá wa kẹ́ gbogbo òkú wa, kó forí jì wọ́n dáadáa. Tí òbí bá ṣe láyé, ọmọ á máa jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí, tẹ́ ẹ support mi, àánú Ọlọ́run ọba ò ní fi yín sílẹ̀. Aláàjì Aláàjà Àyìnkẹ́ Múradéyọ̀, ẹ ṣé ìyá mi, mi ní wáyé tì ẹ ní ló ń gbé sọnù bí ò ṣe wọn ọmọ, bí ò ṣe bí ọmọ. Ṣéwù ṣéwù Ọpẹ́yẹmí táńtọ́ lọ́hùn kò sí o. Ẹgbọ́n náà, ta ló tọ́ lọ́hùn náà kó wá sọ o? Ta ló tọ́ lọ́hùn náà kó wá wí? Kò sẹ́ni tó tọ́ lọ́hùn sẹ́, Ọlọ́run ló tó bí dùn láàyè. Ó ti rí, ó ti yé yín. Àdírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe fún àǹfààní ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp mi, 08102893269. Ire lójú owó rí, ire lójú gbogbo á máa rí, ire kàǹkà ire.